Bẹ́wàjì bí a star girl, I know, star lady, star girl, má bínú, èèyàn alálùbáríkà ní star girl, star girl, star lady. Ó ti gbàgbé wípé òun sọ fún wa lórí ìkànnì yìí wípé òun àti Àgbàlá Gabriel làwọn jọ wà nínú mọ́tò níjọ́ táwọn rí Muyideen. Tó bá gbàgbé, èmi ò gbàgbé o, èmi ò dẹ̀ bully ẹ o. Àlàyé ọ̀rọ̀ mi ò dẹ̀ ṣépè fún àwọn èèyàn mọ̀ pé mi kì í ṣépè, so mo wà surprise nígbà táwọn kan sọ pé ha ha kíní kan, èmi ò ṣépè fún, ṣé mi máa ń ṣépè ni? Ìgbà tó tiẹ̀ ti sọ ló yẹ kẹ́yìn tẹ́ ẹ ti máa dá lóhùn, kẹ́ ti dá lóhùn pé ìyá alájẹ́ ò kì í ṣépè fún yàn. Èyí tó jáde tó ṣépè fún ọ, èpè tó dẹ̀ ṣẹ́ yẹn, ó máa mú ẹbí mọ́pẹ́ tí ń mọ̀yàn ni ó máa mú ẹ, ó lè escape ẹ. Ìwọ àti inú ilé ẹ tó ti ṣẹ́ yẹn kò ní í kúrò. Ìwọ àtàwọn ọmọ ẹ lẹ́jọ́ ní àti ọkọ ẹ, ẹ̀yin lẹ́jọ́ ní. Back to sender ni mo máa lò fún ẹ. Mi ò ní fi ẹnu mi ṣépè fún ẹ, ṣùgbọ́n tó fẹnu ara ẹ sọ, àrò àrọ̀ mọ́ fún ẹ. Ìwọ wà nínú mọ́tò níjọ́ tẹ́ ẹ gbé Muyideen lórí ìkànnì ló ti wá sọ o. Ó ní wípé ńgbà tẹ́ ẹ padà ságbàlá, Àgbàlá ní kó o bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò. Celestial Reality Checks, God bless you ma. Ó ní Àgbàlá ní kó o bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò, kó o wá fẹsẹ̀ rìn bí ẹni pé ẹ ò jọ máa bọ̀. Yes or no? Àkọ́kọ́, níbo lẹ ti ń bọ̀? Níbo lẹ ń lọ tẹ́ pàdé Muyideen nígbà yẹn? Nígbà tẹ́mi bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn boys yẹn pé lady yìí máa ṣe ṣó o, ó sọ wípé báyìí báyìí báyìí, wọ́n ní àwọn ń lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Ìwọ gbé Àgbàlá lọ sọ́dọ̀ ìyá ẹ̀, Àgbàlá dẹ̀ fún ìyá ẹ̀ lówó. Ó ní kí Àgbàlá bẹ́ẹ̀ tọrọ owó fún ìyá ẹ̀. Ìdí nìyẹn tó fi ń bínú gbà yẹn pé wọ́n wá lọ gbé Muyideen, wọ́n wá tọrọ owó fún Muyideen, wọ́n kọ́lé fún Muyideen. Èmi ò láì kéèyàn máa parọ́, ó cast ni. Torí mi náà béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà tó ní kẹ́ bá ń gba owó fún ìyá ẹ̀, kílé tẹ̀yìn náà bá kẹ́ ẹ̀ tiẹ̀ bá kò dín dandan kẹ́ ẹ gbé ìyá ẹ̀ jáde sá ẹ̀ bá àrèjọ oníjọ́ tó ń lọ síbẹ̀ pé òun fún ìyá ẹ̀ lówó. Bọ̀kínní kan ni tí ọkùnrin bá sọ wípé kó sáré bọ́lẹ̀ nínú mọ́tò, kó má jẹ́ káyé ó mọ̀ pé àjọ wà ní, kó má fẹsẹ̀ rìn bọ̀, ṣé wo mọ̀ kó fẹ́ dú ẹni? Kí ló ń ṣe? Kí ló padà lọ ṣe ń bẹ̀? Kí dédé tó o súnmọ́? Ẹ má parọ́ fúnra yín. Ó láwọn moves kan tí ọkùnrin bá ń ṣe sí ẹ, àbáwa náà ṣe kékeré rí, àwa náà ṣọmọ gírí. Tí ọkùnrin bá ó ní move tí ọkùnrin á máa ṣe fún ẹ, wàá mọ̀ kó fẹ́ dú ẹni, wàá mọ̀ pé ó fẹ́ gba nǹkan, pé ó fẹ́ gba pátá ń di ẹni. Wáì tó fi ń lẹ̀ mọ́ ọkùnrin yóò mẹ́rí o. Ìwọ ló wá lọ sínú ẹ, wọ́n sọ pé inú igbó ló wà, ìwọ ló wá lọ bẹ̀. Kí ló ń wá ká? Ìgbà tó jáde tó sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ kan, ìgbà tí o jáde o wá ṣe o sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi, ìgbà yẹn ni mo wá lọ béèrè pé ẹjọ́ kí ló dé? Táwọn boys yẹn wá sọ fún mi pé ìwọ náà dẹ̀ fẹnu ara ẹ sọ pé ẹ wà nínú mọ́tò, níbo ló ti ń bọ̀, níbo lẹ̀ ń lọ? Ìyẹn ò kàn wá, anybody ló lè wá ìrànlọ́wọ́ lọ síbòmí. Mo dẹ̀ sọ fún ẹ nínú show lọ́jọ́, mo ní pé kò ṣe fún, kò tí ì ṣe dọ́dọ̀ yín yẹn, kò mí pé kò ní í ṣe. Bí mo ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn o. Ìwọ ló wá jáde, ló wá bẹ̀rẹ̀ sí sọ àwọn oríṣiríṣi oríṣiríṣi ọ̀rọ̀ táwọn ò dẹ̀ dá sí níwájú Ọlọ́run ọba Mẹ̀sáyà, ọba tí màá pè, tí màá padà lọ jíyìn fún nílé ayé. Mi ò mọ̀gbà tí wọ́n arrest ẹ, kò sí anybody tó fún mi lọ́wọ́ pé wọ́n máa arrest ẹ. Tó bá jẹ́ pé nìkan bá rí kan lára àwọn boys tó ń tẹ̀lé gbàgbọ́ pé ibi kan báyìí ni Àgbàlá fẹ́ ṣe, èmi máa stop wọn nítorí abí ọmọ ni mí. Ṣùgbọ́n tígbà tí wọ́n jáde tó wá ṣe apology ló jẹ́ ká tún tẹ̀síwájú nínú ìwẹ̀ṣẹ̀ ìwádìí. Ó rántí pé ó jáde tó wá sọ pé ẹ nǹkan tó ń ṣẹlẹ̀, onú mọ́tò ló ti ṣe fídíò yẹn, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàárín èmi àtàgbàlá, ẹ mo kàn ní kí n sọ fún yín pé a ti parí ẹ̀, ẹ wọ́n tiẹ̀ try fún mi gan, ìfà Àgbàlá try fún mi gan. Ìwọ ló mọ̀ wá sọ ọ́, ìwọ ló wá sọ. Ṣé àwọn èèyàn yẹn ti gbà yí pé tẹ́ ẹ bá sọ lórí ìkànnì tá a wà yìí, òun ni àwa máa fi mú èjì kún ẹ̀ta, òun làwa máa so pọ̀. Torí àbá yín gbé, a ò sí ń bẹ̀. Ọ̀rọ̀ tó bá wà lórí social media, òun làwọn èèyàn máa ganu sí. Wọ́n máa mú ọ̀kan lọ́dọ̀ lágbájá, wọ́n á fi kán èjì. Ṣé ẹ̀ ń gbọ́ o?
Ní ọ̀rọ̀ Stargurl nìyẹn o. Ìgbà tí mo dẹ̀ wá béèrè pé, "Ah, lágbájá ṣe báyìí," wọ́n sọ pé, "Ah, wọ́n arrest ẹ ní o." Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó lọ sọ, kó lọ kó wá mú ẹ̀rí wá ní police station, pé kò lè sọ, pé torí ẹ̀ ló ṣe wá. Ẹ̀ bá dẹ̀ má gbé débẹ̀ yẹn. Mo ní, but at the same time, ó ṣáà ti jáde. Ìgbà táwọn kan wá ń sọ̀rọ̀, mo wá fi dá pé ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ kìíní àná ni mo sọ. Mo ní wọ́n nígbà tó dé police station, wọ́n lóò lè fìdí ìgò kan hó. Mi ò ṣépè fún ẹ o. Ọ̀rọ̀ tí n bá sọ, mo máa rántí o, torí mi kì í ṣépè fún yàn. Bí ọ̀rọ̀ Stargurl ṣe rí nìyẹn. Ó dẹ̀ jáde, ó apologize, wọ́n dẹ̀ pa àmọ́ wọ́n ṣe kán tán jọ fàpọ̀, wọ́n parí ẹ̀ láàrin ara wọn. Bóyá wọ́n tiẹ̀ wá padà dóra wọn, àmọ́ bóyá wọn ò dóra wọn, mi ò mọ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà tó ń pariwo, tó ń sọ̀rọ̀ yẹn, ọkọ Star Lady, Àgídìgbò ló ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ Oríyọmí Hamzat. That was when, nígbà tí ọ̀rọ̀ Oríyọmí Hamzat ń ṣẹlẹ̀, tó lọ sí orí TikTok, ìgbà yẹn lòun náà jáde, ló ń sọ̀rọ̀, ó fún wọn ní support nígbà yẹn. Ọkọ ẹ̀, Àgídìgbò ló ti ń ṣiṣẹ́. Mi ò dẹ̀ sọ gbogbo ẹ̀ nígbà náà, kì í ṣe pé mi ò mọ̀, èmi náà fọ̀rọ̀ síkùn bí àgbà. Mi ò dẹ̀ ṣe pè fún ẹ, ṣùgbọ́n gbogbo èpè tó ṣẹ́ yẹn, o deserve ẹ̀ fúnra rẹ, ló fẹnu ara ẹ sọ. Ẹlẹ́rù àgbẹ̀rù ẹ̀, ṣèbí ètò onímọ̀ṣẹ́ pé ní tí bá ti sọ, jẹ́ kí n gbé n tó sọ, kí ìwọ náà gbé tiẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Lórí ìyẹn nìyẹn. Lórí ọ̀rọ̀ Ológun Dúdú, bàbá Ológun Dúdú, bàbá sójà, ó lóun ọkọ sójà, èmi ọkọ rẹ̀ rèé. Bàbá ẹ cast ni, torí nígbà tẹ jáde tẹ ń sọ̀rọ̀ pé Súlè Súebèbè, ẹ ní ọ̀rẹ́ ẹ̀yin ni Súlè Súebèbè dẹ̀ ẹ̀rùn lẹ̀ pa lẹ́kìtì. O ò ní ₦1 tó o gbé sí lórí, o ò ná ₦1, o ò pé, o ò béèrè ẹ̀, o ò mọbi tó wà. O kàn jáde, o wá parọ́ fún wa wípé ọmọ Súlè Súebèbè pè ẹ́, ó ń sọ fún ẹ wípé ẹ kinní kan kinní kan, wọn ò fún òun nílẹ̀. Òun ní ẹ̀ẹ́dẹ̀ béèrè èwo nínú wọn, ẹlẹ́ẹ̀rántí orúkọ ẹ cast ní, so ó sì ń dùn yín. Èmi náà ní bu yín púpọ̀, mo kàn rí ẹ̀kàn rí mi ẹlẹ́nu ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ abẹ́ nínú ṣánṣán yẹn. Mi ò mi ní mi bú àgbàlagbà sà bọ̀ ẹ cast ni, ó dẹ̀ dùn yín, ẹ má bínú bọ̀ ẹ cast ni, ẹ parọ́. Ẹ ṣe pé ayé sójà lẹ ti ní, lẹ ti ní kinní mọ́, lẹ ti ní skill mọ́ láyé ayé jẹ́ ń sí làwà, ẹ ní skill kankan mọ́. Tẹ bá fẹ́ gbé nǹkan àyíṣẹ́ nígbà tí ó ti sọ social media, ẹ lè wá parọ́ fáwọn èèyàn. Bí rọ́bà dẹ̀ lọ lógún ọdún lórí social media, òótọ́ ọ̀rọ̀ máa ń le bá. Ọjọ́ tó òótọ́ ọ̀rọ̀ bá ti le bá, á sọ ayé ò parẹ́, ayé ò parẹ́. Ẹ má bínú sá, ẹ cast ní sá, ó dẹ̀ dùn ní àbí òye ya. Èmi tẹ̀ ẹ́ pé yẹ kẹ́ ẹ ṣòro fún mi pé mo ti popular, torí ẹ ṣòro fáwọn sọ́jà, tẹ bá ṣòro fún Babangida, tẹ ṣòro fún Abacha, bẹ́ẹ̀ bá ṣòro fún Ìyálájẹ náà, kò burú. Ayé á mọ̀ pé yes, Ìyálájẹ náà ti ṣe kí ó ti gánú ayé. Ẹ jọ, ẹ fún mi record kan èyí táwọn ọmọọṣẹ́ yín ṣe, àwọn yẹn ò lórúkọ ṣe pé mi bá yín play ẹ̀. Ṣùgbọ́n Ológun Dúdú, tẹ bá jáde, tẹ bá ṣe record fún Ìyálájẹ, màá bá yín. Ah, èmi náà ti gánú ayé nìyẹn. Á wà ní ìwé ìtàn nínú story tìyín gan, nínú history yín, pé lára àwọn tẹ́ ẹ ṣe wì fún èmi náà, orúkọ Ìyálájẹ bá tún wọnú ìwé àlẹ́ yìí, kò sí ní tí fi ń ṣèyàn ìyẹn lọ. God bless you. Ẹ ṣé mà, mọ́mí Alihan, ẹ ṣé lórí ìyẹn. Mo ti dá àwọn méjì yẹn lóhùn, èyí tí mo fẹ́ dá lóhùn yẹn. So general one, now let's talk about the general one. Lórí ọ̀rọ̀ kejì, èmi ò support Àgbàlá o, èmi ò dẹ̀ lè support ẹ̀. Ṣe rí ìkọ̀kọ̀ tẹ́ ẹ̀ mọ̀ ni wípé before now, ẹ bá ẹ tí pọ̀ lórí TikTok o, tó nígbà tẹ́ ẹ̀ ń ṣe meeting lémi lórí, ẹ ti pọ̀ jù báyìí lọ o. Please help me to power tap, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Let's go to ọ̀rọ̀ kejì. Àkọ́kọ́, I want to give kudos to Akeem, ọkọ àwọn single mothers, for that beautiful show. Lọ́jọ́ yẹn, mo ti ń sick, mo ti ní flu, mo ti wà nílé gan, mo ń sùn nígbà tí bàbá ọ̀nà òdodo pè mí. Bàbá ọ̀nà òdodo wá pè mí látọjú oorun. "Hello, hello, ìyá alájẹ." Mo ṣáà jẹ wọn ní olórí ẹ̀mí ni wọ́n ní à kí má bọ̀, kí má bọ̀, kí má bọ̀ wá sí orí TikTok kí ó pé àwọn kan wọ́n ti ẹ̀ ń ṣe show Àgbàlá lọ́wọ́. Mo ní kí ló wá kàn mí bẹ́ẹ̀? Àwọn sọ pé Àgbàlá ṣe kinní kan kinní kan kinní kan gbà kan kan ẹ. Mo ní bàbá ọ̀nà òdodo, tẹ́ ẹ bá ń gbọ́ Ah, bàbá òdòdó náà reach out sí mi. God bless you, sir. Ẹni tẹ́ bá mọ bàbá òdòdó rẹ lè béèrè lọ́wọ́ ẹ̀ ní ọjọ́ tó ó ní wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ sọ bàbá, mo ní bàbá òdòdó, mo ní ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ tí wà mí, ó ní wọ́n ti ẹ̀gbọ́n sókè. Mo ní ẹ padà lọ bẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ, tí wọ́n bá ti ń sọ pẹ̀lẹ́ rí, mo ní ẹ jáde síta, mo ní ẹ fún Àgbàlá jẹ, mo ní ẹ má support ẹ o. Bàbá àná òdodo, tí ń bá parọ́, ẹ jáde kẹ́ ẹ wá já mi o. Ní ọjọ́ tẹ́ ẹ pè mí, mo ní tẹ́ ẹ lọ ń sọ lọ́wọ́ báyìí, ó ṣe nǹkan kan, mo ló rẹ̀ mí, mo ní ṣùgbọ́n ẹ lọ darapọ̀ mọ́ wọn. Tí ẹ bá rí pé àwọn yẹn ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí, mo ní ẹ jáde, ẹ lọ ṣe kí ni, ẹ lọ fún Àgbàlá jẹ. Fọláṣadé Búsàrí, ṣé o wà lórí call? Ó wà lórí fóònù, speaker ni. Ó pè mí, ọ̀rẹ́ mi, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Mo ní Ṣadé, Àgbàlá ti fọ́kàn tipẹ́tipẹ́. Mo ní tó bá ti jẹ́ pé tí wọ́n ń sọ, wọ́n sọ pẹ̀lẹ́ rí, mo ní lọ fún jẹ. Ṣadé, tó bá wà lórí fóònù, o lè sáré pè mí láàrin ìṣẹ́jú kan kó confirm yes or no lọ́jọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Mo ní èmi ò support irọ́. Má sọ̀dí tí mo ṣe kọ́kọ́ gbàgbé nígbà tí mo bèèrè pé kí ló ṣẹlẹ̀. Ṣadé ló wá ṣàlàyé fún mi pé wọ́n lẹ́nìkan wà, wọ́n ló sick, wọ́n ní wọ́n gbé lọ sọ́dọ̀ Àgbàlá, wọ́n ní Àgbàlá gba, wọ́n ti dáwó fún un, ó wá gba owó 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 owó. Ẹ mọ̀ tó bí mi nínú jù nínú gbogbo story yẹn ni wípé ó wá delete post yẹn nìyẹn. Ṣadé pè mí sórí studio line, pè mí, Fọláṣadé Búsàrí, ṣé Fọlá Nation àbílẹ̀? Ó wá ó gbowó yẹn, gbowó yẹn, gbowó yẹn kékeré. Ẹni yẹn wá lòun lọ, ó wá delete post yẹn. Delete post yẹn, ó dùn mí bàjẹ́. Ó worst. Kí ni ìtumọ̀ ẹ̀? Oh, ẹ pé bóyá do not disturb ló wà, sorry. Tọ́ ó ti pè mí. Hello, hello.
Hello, Yàlájé.
Hello, báwo ni Ṣadé?
Ẹ kú ètò.
Àwa nìyẹn, ó ṣé gan, God bless you.
Adúpẹ́ fún àlàáfíà tó náà ti fi sára o.
Olúwa ṣeun. Ẹ bá mi tag Àgbàlá Gabriel. Àmín, ó ṣé gan. Ní ọjọ́ tí àwọn Akeem tí wọ́n ń ṣe show tó pè mí lórí fóònù pé nǹkan báyìí báyìí ni wọ́n ń sọ o, Ìyálájé, kí ni mo sọ fún ẹ? Má bò mí o, ní tí bá sọ láàrin ìṣẹ́jú kan, má bò mí jọ, nítorí tọ́lọ́run, má fi kún, má yọ kúrò bẹ́ẹ̀. Exactly tí bá sọ ni kò sọ fún ẹ. Ó yá.
Bẹ́ẹ̀ Yàlájé, ó ní kí n send message, kí n send fídíò yẹn ibi tó ti ń sọ̀rọ̀ yẹn.
Yà, kò send link yẹn.
Mo dẹ̀ send ẹ̀. Bẹ́ẹ̀ mo dẹ̀ send the link yẹn. Even ever before you watch it, you now ask me to explain.
Mo ní kó ṣàlàyé.
Pé kí ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kejì, mo dẹ̀ sọ pé nǹkan báyìí lọkọ single mother ló ń sọ lọ́dọ̀ lórí TikTok, and you told me that go out there, pé tó bá jẹ́ bó ṣe rí nìyẹn o, tí wọ́n dẹ̀ mú evidence wá. Mo ní àkọ́nà gbé receipt jáde o. You said kí n má support Àgbàlá o ní stage tá a wà yìí o, pé because tó bá jẹ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong. That's what you told me and that's what I did.
Kò ṣe, mo ní kó lọ fún jẹ pé n tó ṣe yẹn wrong, àbí?
Mo lọ fún jẹ pé because you are not feeling okay right now, pé ara pé ẹ̀hẹ́ adẹ tó ṣe fídíò mo rí everything. Ẹ wá ní pé ọ̀rẹ́ mi lọ fún Àgbàlá jẹ dáadáa, pé because tó bá jẹ́ bọ́rọ̀ ṣe rí nìyẹn, ó wrong.
God bless you.
That's what you told me and that's what I did.
Ṣé. Yeah. Ó pè mí, mo ní kó lọ fún jẹ. Àìmọye àwọn speakers tó pè mí tí mo sọ fún wọn pé àní tó ṣe, mo ló wrong, mo ní ẹ lọ fún jẹ tó bá ti jẹ́ wípé n tó ṣe nìyẹn. Èmi ò kí support irọ́ o. Àwọn tó mọ̀ mí mọ̀ mí, ara mi tí ò yá ni ló ṣe ń dùn mí tí mo ní hà, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ṣé ẹ rí nígbà tí lady yìí ṣàlàyé fún mi, nígbà tí Ṣadé tó ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi, mo wá ní, ah ah.
Ṣé bó ṣe rí nìyẹn? Mo ní bó ṣe rí nìyẹn. Mo ní lọ jáde lọ fún jẹ o. Mo ní mi ò ní láti rí ẹ̀rí. Ó ní lady yẹn tiẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀rí. Mo ní ó dín nǹkan kan tó ti ṣẹlẹ̀ tí mo fi ní ìgbàgbọ́ wípé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. Mo fẹ́ mú wa rìnrìn àjò kékeré kan. Nígbà tí, God bless you, mọ́mí. Nígbà tí Dorcas Yèyé Atáyéṣe, òun náà sọ pé, like, wọ́n ní, "You told me the same thing." Nígbà tí wọ́n send message sí mi, wọ́n call the church pẹ̀lú mi pé, "Ìyálájé, ṣé mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media lórí ọ̀rọ̀ Àgbàlá?" Mo sọ fún wọn, Yèyé Dorcas, mo ní ó fọkọ. Ẹ jẹ́ kí n ka message. Ẹ jẹ́ má bínú o. Tí mo fi sọ, mo fi reply wọn, èmi ò kí mi ò sì ìdí àbòsí o. Ṣáà àwọn tó súnmọ́ mi, wọ́n mọ̀ pé mi ò nice. Ẹ̀yin tẹ̀kọ̀ máa ń sọ pé Ìyálájé kíní kan nǹkan tí àfi tí ì bá mú òótọ́ ọ̀rọ̀. Ìgbà tó béèrè mi ò bóyá fóònù ilé ẹ̀kọ́ tí wọ́n ó dẹ̀ pé fóònù ńlá yẹn ni mo fi ń ṣe. Wọ́n ní pé, à, Ìyálájé, ṣé ara mi ò dẹ̀ yá? Wọ́n ní wọ́n send message pé ṣé mo rí gbogbo nǹkan táwọn tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì, ṣé mo ti gbọ́, ṣé mo ti gbọ́? Mo ní mo ti gbọ́. Mo ló fuck up. Mo ní ẹ má support ẹ o, ẹ lọ fún jẹ. Bí mo ṣe sọ fún House of TMS nìyẹn. Mo ló ti fuck up tipẹ́, no be today. Mo ní ẹ lọ fún jẹ, èmi ò lọ́wọ́ sírù nǹkan báyẹn. Ọlọ́run, gbogbo àwọn tó sọ fún mi ni mo sọ fún. Ìgbà tí màmá Esabod get in touch pẹ̀lú mi bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ Àgbàlá yẹn kiri kan, mo ní mo ní bẹ́ẹ̀ ṣe ń pè mí. Mo ní màmá, tá a bá porí akọni, mo láfìdá halẹ̀ gàràgà. Mo ní màmá, mò ń bọ̀ wá sọ. Mo ní ẹ̀kàn lẹ́ẹ̀ ní kán mọ́ bínú. Màmá Esabod, ẹ bá ń tag wọn kí wọ́n wá jókòó, káwọn náà wá gbọ́, torí pé ẹlẹ́ẹ̀ ti sọ wípé kí káwọn èèyàn dákẹ́ kọ́ má sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n ẹ sọ̀rọ̀ lé tèmi bá sọ yìí, torí tẹ́ ẹ bá sọ̀rọ̀ lé, ó máa dùn mí, torí ẹ̀yin náà wà lára àwọn tó call me out. Màmá, ṣé ẹ gbọ́? Màmí Aláṣàbí, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ lé tí mo bá sọ yìí. Lóòótọ́ mo gbọ́ pé wọ́n lé ẹ bá ẹ ti bá bẹ̀bẹ̀ o, ẹ ti bá sọ ìtẹ́ ẹ bá sọ. Èmi ò sọ pé bí a mo kọ̀rọ̀, mo da ọ̀rọ̀ yín nù o, ṣùgbọ́n èmi á ṣàlàyé tèmi, torí pé èmi ni wọ́n ń porí ẹ̀ tó ń porí mi lọ́sàn-án lóru. Màá ṣàlàyé, màá wá bẹ̀ yín nítorí ìtọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dá sọ̀rọ̀ mi, tẹ́ ẹ ti bú mi, tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, bóyá mi ní kẹ́ ẹ má forgive ẹ, mi ní kẹ́ ẹ gbàgbé ẹ o, mi ní kẹ́ ẹ má kẹ́ ẹ sọ kí mi ní èmi ò wá tọrọ àforíjì pé kẹ́ ẹ bá bẹ̀bẹ̀ ẹ̀ bọ̀ ẹ kàn tẹ́ ẹ kọ́kọ́ bá ẹ sọ, tẹ́ ẹ bá kọ́ fetí gbọ́rọ̀ tí mo fẹ́ sọ, ní tẹ́ bá fẹ́ ní wá sọ, ẹ kàn tẹ́ ẹ kọ́ sọ ná. Bí mo ṣe sọ fún everybody nìyẹn. Mo ní ẹ tó pẹ̀lú ohun tó ṣẹlẹ̀, mo lé mi ẹ wá bòdì tí mo ṣe gbàgbọ́. Ẹ jẹ́ sáré gbé wa, ká sáré gbé wa padà sẹ́yìn díẹ̀. Iwájú là á máa lọ láṣẹ Ọlọ́run Elédùmarè. Ní ìgbà tí ọ̀rọ̀ Muyideen àti ìyàwó ẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n ní Muyideen lọ kó àwọn ẹrù, táwọn ọlọ́pàá kan wá tán ní wọ́n kó àwọn ṣájà, àwọn nǹkan kan, power bank, nǹkan kan tíyàwó ẹ̀ lóun rà sí ṣọ́ọ̀bù, òun lòun láwọn ẹrù tó ń kó lọ, tán ní wọ́n kó lọ sí zone 2 àbí zone 3 àbí nǹkan mìíràn lọ́ṣun State yẹn, lọ́ṣogbo. Tẹ́ bá rántí wípé nígbà náà ní kóòtù, mo wá fún ìyàwó Muyideen ní ₦1 million. Gbàgbé nípa ẹrù táwọn ọlọ́pàá kó lọ, gba ₦1 million lọ. Ká sọ pé mo lè a béèrè pé èló ni ọjà tó wà nínú ẹrù Muyideen. God bless you. I'm about gist. Mo máa tútù désàlẹ̀ kòkò, mò ń bọ̀, mi ò tí ì dé, ẹ ṣáà farabalẹ̀. Ìgbà tá a fún lady yẹn ní 1 million, mi ò ní parọ́ fún yín, tá a fún lady yẹn ní ₦1 million, ìgbà tá a béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ni nǹkan tó ra, ó níbi tí 150, 200 làwọn nǹkan tó ra. Mo ní ó dá ₦1 million rí làbá fún yọ, kápẹ́ yọ 200, pé assume pé 200 rèé ní nǹkan tí wọ́n kó lọ, fìyẹn lẹ̀ fún Muyideen, àwọn ọlọ́pàá yìí ṣàfihàn sílẹ̀. 800,000 tó kù, lọ gba ṣọ́ọ̀bù, fi yòókù ra ọjà, ṣáà máa bá life lọ. Àgbàlá fẹ́ gba commission lọ́wọ́ lady yẹn. Àwọn bàbá mi ò broke, àwọn náà kọ́kọ́ rán sí ló bá ní kó mú commission wá. Meanwhile.
Èmi ńgbà tèmi dẹ̀ máa fún lady yẹn ló mo sọ pé tèmi bá fún ẹ lówó, owó public ni o, anytime la lè pè é pé kó wá ṣe account fún o. Èmi like accountability and transparency o. Mo bá sọ bẹ́ẹ̀ fún nítorí wọ́n lo sign pé o gbowó lọ́wọ́ mi, tí n bá dẹ̀ wá pè ọ́, o ní láti wá jíyìn owó yẹn, ò sì gbọ́dọ̀, kò gbọ́dọ̀ dé bó ṣe ń ná. Mo ní wàá wá sọ, ọmọ yẹn ò wá lè sọ̀rọ̀ ni mo bá béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo wá ni, ṣé òun lọ sí ṣọ́ọ̀ṣì? Àwọn kan wá pè mí pé wọ́n ní wọ́n ń rí ní ṣọ́ọ̀ṣì Àgbàlá mọ́, pé wọ́n rí ní ṣọ́ọ̀ṣì Táíwò Òjó. Mo bá ní à, ṣé àmì ìsìn gbogbo eléyìí ló ń lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó? Mi ní kó má lọ sí ṣọ́ọ̀ṣì Táíwò Òjó. Kódà daddy Táíwò Òjó ló fi ṣe photo profile tí lady yẹn náà bá ń gbọ́. Mo wá sọ fún un pé àà, òun lọ ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel, ó fi mo pè é, mo sọ fún un, mo ní wá fi Táíwò Òjó, mo ló fi ṣe photo DP àbí kílẹ̀ mọ́ ń pè. Mo ní à, ó photo profile, mo ní ó wàá lè lo photo tara tiẹ̀ tó bá tiẹ̀ mọ̀ pé pásítọ̀, photo church pásítọ̀ ló fẹ́ lò, wáyé tó wàá lo ti Àgbàlá Gabriel tí òun lọ sí ṣọ́ọ̀ṣì ẹ̀, kó o lo photo ẹ̀ sí. Mo ní mo tún wá gbọ́, mo ní wọ́n pè ní kóòtù, wọ́n ní pé ṣọ́ọ̀ṣì, mo ní òun ò lọ Sunday service, mo ní wọ́n sọ wípé ṣọ́ọ̀ṣì bàbá bá Táíwò Òjó lòun lọ. Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ló dé? Ó láwọn boys tó ń tẹ̀lé Àgbàlá wọn ò ṣe dáadáa sóò mọ́, wọ́n ṣàǹkanra mọ́, wọ́n ṣe kíní kan mọ́. Kò sọ o, ọmọ yẹn ó ṣàdá. Mo wá bẹ̀ sí tẹnu, kí ni wọ́n ṣe fún wọn nígbà tó lọ sí ṣọ́ọ̀ṣì, nígbà tó jẹ́ pé tó kálù bá lọ sí ṣọ́ọ̀ṣì kò ní ṣẹlẹ̀? Ló wá ní nígbà tó sọ pé wọ́n ní pé kò mú wá, kò mú wá bẹ̀, ló wá sọ pé ẹ̀rù dẹ̀ ń bà mí pé torí mo ti sọ pé òun máa ṣàkáǹtì. Mo ní à, ṣé o ti wá fún wọn lówó? Ó lóun ò tí ì fún wọn, wọn mọ̀ bóun ṣe máa sọ fún mi ná pé torí tóun bá mo ní owó public fund, àánú rẹ ò sí emé. Mo ní ọ̀tá rẹ fẹ́ ṣẹ̀sìn. Mo ní lọ rèé sọ fún wọn wípé èmi Ìyálájé sọ wípé ò gbọdọ̀ fún ní ṣíṣìn, pé kó pè mí, kó béèrè, pé kó sọ mi pé òun fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ n bọ́ọ̀sì brain mi before káwa tó fún ní owó. Mo lérò pé àwọn kan wọ́n fẹ́ fún lówó, mi ìmọ̀ àwọn tó ń kọ́ fẹ́ fún lówó, bóyá àwọn kí ló ń pè, bóyá àwọn Muslim, mo ní Muslim, bóyá bàbá ọ̀nà òdodo wà ní group yẹn. Ó rẹ̀ pé wọ́n ní group. Ẹ mọ time ìgbà kan tí Yàyà Gàmbàrí fẹ́ dáwó fún ìyàwó Muyideen, Yàyà Gàmbàrí tó lọ kó group kọjọ, tó lọ forúkọ mi fẹ́ gba gbá àwọn èèyàn nígbà yẹn, tó fẹ́ máa forúkọ mi sí. Mo ní mi ò mọ̀ nípa group. Wọn ní Ìyálájé wà bẹ̀, mi ò sí ní group kankan o, èmi ò parọ́ o, èmi ò sí ní group o, ẹ dáwó, ẹ dáwó nìyẹn. Time gbà yẹn, before kó tó di pé ọ̀rọ̀ pé wọ́n ń dáwó nígbà kan tiẹ̀ fẹ́ raise owó díẹ̀ fún gbà yẹn lọ́dọ̀ tiwọn yẹn, lọ́dọ̀ Yàyà, àwa gbọ́ àwọn èèyàn kan wá pè mí, wọ́n sọ wípé lórí fóònù wípé ṣèbí bàbá Táíwò Òjó ṣèbó fún kí ló ń jẹ́ Ìbùkún, ṣèbó fún ní 500,000. Mo ní really? Wọ́n níyẹn. Mo wá pè, mo ní à, mo lè sọmọ gidi o. Ǹjẹ́ wọ́n ti ẹ̀ bá sọ lójú wa ká ṣe sọ́gbọ̀n pé ká fún ẹ lówó, ká fún ẹ lówó, pé bàbá Táíwò Òjó fún ẹ lówó? Mo ní sọ wọ́n fún ẹ ní 500,000 nu wọ́n sọ pé ò lówó lọ́wọ́, ọkọ rẹ kúrò, làbá ń tán, làbá làánú ẹ̀ ń ṣe wá pé ọkọ ẹ ti kúrò nínú ilé, wọ́n ti kẹ́rù kúrò nínú ilé, làwa ń ṣàánú ẹ, wọ́n tún bẹ ní wọ́n bá ẹ dáwọ́ kan ní wọ́n ti send ẹ̀sẹ̀ kíní kankan, ó dẹ̀ ti gba owó. Báwo ló ṣe náà? Wọ́n gán náà nú àpá. Ìgbà tí ó ṣàlàyé bó ṣe náwó, Àgbàlá Gabriel gba commission, wọ́n gbàdá 10 nínú owó yẹn, wọ́n gbà lára owó yẹn. Ó gbà nínú ẹ̀. Mo ní kí àwọn onímọ̀ mi ẹ̀ má worry pé iṣẹ́ pé wọ́n kọ àwọn boys ẹ̀ kàn wá báwọn ni pé kò sọ̀dà. Ìgbà yẹn, first one yẹn nìyẹn, kó tó di pọ̀rọ̀ 1 million ṣẹlẹ̀. Ọ̀rọ̀ 500 yẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀ pé ìgbà yẹn wọ́n ìdá 10. Mo ní à, mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ní ṣọ́ọ̀ṣì tiyín, ṣé tó bá fúnyàn lówó, wọ́n máa ń gbàdá 10 ń bẹ́ẹ̀ ni? Nobody should share. Mummy Ọ̀dẹ́kù Dorcas, ẹ má sọ pé forgive me o. Mummy, Dorcas, mo mọ̀ yín. Ẹ jọ̀ọ́ mummy, wọ́n ti ń pariwo mi látàárọ̀. Jẹ́ kí mo ti sọ fún yín pọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ kí n ṣàlàyé tèmi o. Ìgbà tó ń pariwo mi, kò sí anybody tó jáde síta tó wá speak fún mi o.
Pé ìyálájé, kò sẹ́ni tó speak fún mi o. Ẹ jẹ́ kí n fẹ́ ní ara mi speak fúnra mi. Mo ti sọ fún pé n tí n bá mọ̀ ni màá sọ, mi kì í parọ́. Ẹ jẹ́ kí n sọ tẹnu mi. Tí bá wá sọ tán, tí bá ní pé wọn kì í sọ o, wọ́n ẹ tẹ̀jẹ̀ kan. Ẹ jẹ́ kí ẹ má jẹ́ kí ẹ jẹ́ kí akólòlò mi, ẹ jẹ́ kó kálòlò bó ṣe fẹ́, kó ṣe fẹ́ kálòlò. Ẹ má sọ fún nígbẹ̀gbẹ̀ mi pé kó gbé tọ̀ fún ẹ̀mí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé ná. Tí bá ṣàlàyé tán, ẹ̀hẹ́, ẹ jọ kẹwàá sọ mi pé ó ti tó, àwa padà ṣẹ́ni. Téèyàn bá kọ́, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, tá a bá kọ́ àdírẹ́sì ẹ̀, tá a bá sọ pé ká wá bẹ̀bẹ̀, àwa ẹ̀ṣẹ̀ wà á bẹ̀bẹ̀ bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé ná ká tó wá sọ pé a fẹ́ bá yàn bẹ̀bẹ̀. Ẹ jẹ́ ká sọ bó ṣe jẹ́, èmi ò parọ́. Ẹ jẹ́ kí n fọ ara mi mọ́. God bless you. Ìyẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀, 500 ìyẹn ló kọ́kọ́ ṣẹlẹ̀. Mo wá bèèrè pé ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ṣọ́ọ̀ṣì yìí nìyẹn ni? Ó wá ní pé mọ́mí, ẹ má worry, ìdá 10 ni pé nìkan nìkan. Èmi kà sára. Òun ló jẹ́ kí mo wá bínú nígbà tọ́rọ̀ 1 million yẹn wá ṣẹlẹ̀. Mo wá ní ò gbọ́dọ̀ fún. Tó bá fún, mo ní màá ìwọ lórí social media, mo ti máa yẹ̀yẹ́ ìwọ gan-an. Ẹ̀rù bá bọ̀ wọn yẹn. Ìgbà táwọn bàbá mi ò broke yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí fún gomọ́mọ yẹn, wọ́n wá fojú burúkú wò nínú ṣọ́ọ̀ṣì lọ́mọ. Mo lérò wípé lọ́mọ fi wá lọ sí ṣọ́ọ̀ṣì pásítọ̀ Òjó, ṣùgbọ́n èmi mò ń kì láyà pé bóyá wọn mọ̀ tó o bá fún lówó yẹn. Mo ní bó fún gan, bó nǹkan gbà lọ́wọ́ ẹ̀, mo ní màá yẹ̀yẹ́. Àbá gbé yẹn bẹ́ẹ̀, àbájọ ṣọ́ra wa lọ́wọ́, àbájọ ṣọ́ra wa lẹ́sẹ̀. Òun ló jẹ́ kí n believe ọ̀rọ̀ yẹn ṣe kó fẹ́ jọra wọn, ọ̀rọ̀ kejì pé wọ́n dáwó, wípé wọ́n tó wá ń gbowó yẹn padà lọ́wọ́ ẹ̀, ìdá 10 àtọrẹ by túláàsì yàmọ́ tó fi wọ́ọ̀sì jù. Ṣe rí, ìbá má dùn mí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara wípé lady yẹn dáná fún church on one condition: tó bá ti jẹ́ wípé ara gẹ̀ yẹn ti yá, tó ti dáwó yẹn, tó ti pé, tó ti ṣe surgery, tí lady yẹn wá fẹ́ dúpẹ́ ní church, kódà tó bá fẹ́ dúpẹ́ ní church, káwọn èèyàn bá a máa ṣọ, kó bá fẹ́ pelére, kó pelére, tára ẹ ti yá pé òun á fọpẹ́, òun á dá ọpẹ́ padà fún Ọlọ́run, ká wá béèrè lọ́wọ́ ẹ̀ pé èló ló kù nínú àkáǹtì, kọ́mọ wá sọ pé òun sì ní bíi 2 million, kẹ́ ẹ wá sọ fún pé à ó dáná fún ṣọ́ọ̀ṣì o. Wàláì, èmi gan support ẹ̀ pé ó yẹ kó ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, pé ó yẹ kó dáná fún ṣọ́ọ̀ṣì. Wàláì, ibi tèmi dúró pé candidate ti ṣe, tó bá ti fẹ́ dáná fún church, tó fẹ́ dáná fún gbogbo Nàìjíríà, á ṣàmọ̀pá ara òun ti yá. Táwọn èèyàn bá ń jẹ oúnjẹ yẹn gan, oúnjẹ ọpẹ́ ni wọ́n máa kà sí. Ẹ má bínú, mi ò fẹ́ kó rẹ̀ mí. Mi ò fẹ́ ẹ mọ̀ bọ̀, mo fẹ́ máa block àwọn èèyàn, ẹ má bínú o. Mo ti rẹ́nìkan tó ń sọ̀rọ̀ ọ̀sẹ̀, èmi ò nice o. Ẹni yẹn dà? Èmi máa speak the truth mi. God bless you, Dorcas Adéyínká. Mo fẹ́ block ẹni yìí. If you tó bá sọ tí ò yẹ kó dá, I am speaking my truth. Ṣèbẹ́ truth mi lẹ fẹ́ gbọ́, èmi á sọ tòótọ́ fún yín. Ìtẹ́ ẹ̀ mọ̀ máa sọ fún yín. Bí àjọ wa ṣe ń ṣọ́ra wa nìyẹn. Ṣé wá rí lẹ́yìn tá a parí ọ̀rọ̀ àgbàlá tán, ẹ wò ó, lẹ́yìn tá a parí àgbàlá tán, àwọn àáfàá wọ́n go spiritual pẹ̀lú mi o. Tó bá ń gbọ́, ẹ wá fìgbésí ayé yín àtàwọn ọmọ yín, ẹ wá fi búra tẹ́ ẹ bá lọ spiritual pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni mo sọ, ìta gbangba báyìí ni mo ti ń sọ. Mo dẹ̀ ní àáfàá kan lórí ìkànnì tá a wà yìí tí wọ́n lè ṣe ẹlẹ́rìí mi ní ọdún tó kọjá, ṣọ́dún tó kọjá ni, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn dé tó ṣẹlẹ̀ sí mi. Tẹ́ ẹ̀ bá gbọ́ rí, kò sí anybody tí mo bá sọ. Ìyá tó bí mi nìkan ni mo sọ fún pé jáde, ẹ juwọ́ àbẹ́ ẹ juwọ́, ẹ̀yin àfà, ẹ sà àbẹ́ ẹ sà sí mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kì í ṣe sickness tí mo sick yìí o, àwọn kọ́ o, àwọn kọ́ leléyìí o. Wọ́n mọ tí wọ́n ṣe, wọ́n mọṣẹ́ tí wọ́n ṣe o. Ìkà, àbáyéjẹ́, abaniláyọ̀jẹ́, abaniláyéjẹ́, òun ni àwọn àfáà yìí. Wọ́n ju àrùn sí ṣáṣàṣì àti gbogbo ẹ̀ fẹ́. Nígbà tí ó dé tí mo rí, mo wá wò pé kí ni mo lè ṣe. Wèrè la fi ń wo wèrè. Màá dárúkọ ẹnìkan, tẹ́ ẹ bá mẹni náà, Tí wọ́n lè jẹ́ ẹlẹ́rìí mi pé lóòótọ́ mo sọ̀rọ̀ sí, mo sọ̀rọ̀ yẹn lójú wọn, bó tiẹ̀ ṣe pé ńgbà tí mo bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, tí mo ń ṣàlàyé, tí mo bá débi ọ̀dọ̀ àwọn àáfàá, wọ́n, ah God, wọn ò lè continue. Èmi náà wá wò pé, ah, ẹni yìí gan, kì í irú ọ̀rọ̀ gan kọ́ ló yẹ kí èmi bá ló yẹ kí n gbé lọ, láti kí ìṣòro pé àìsàn àbí nǹkan kankan ṣèbí wọ́n kàn fẹ́ ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pé bóyá mo ti ẹ̀bẹ́ ni yẹn sọ. Ká ní pé mi ò wá bẹ́ni yẹn sọ lọ́jọ́ kìíní àná, tí bá wá ń sọ ní ìsìn pé ó ń ṣẹlẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ má gbà mí gbọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ Aláàjì Ẹlẹ́ṣin Ògo, bàbá àlùbáríkà, Ọlọ́run á bá mi fi ire fún bàbá yẹn. Ṣe arákùnrin young man, mo ń pè ní bàbá nítorí pé ó wà ní ipò àgbàlagbà. Mo ti kọ́ díẹ̀ nínú pa nígbà mo gbà tí mo ń ṣiṣẹ́ pẹ̀lú Professor Dayo Oyèkọ́lé, kọ́nà fi oríjì wọn, Professor Dayo, professor of epidemiology and natural medicine. Mo mọ̀ díẹ̀ díẹ̀ nípa ewé. Mo máa ń ríṣẹ́ tí màá yẹn máa ṣe pé màá yẹn mọ̀ nípa ewé àti egbò. Ní nǹkan mọ́ nǹkan tó kàn tiẹ̀ ṣe mí ni àti mo rí ọwọ́ yẹn bọ̀. Àwọn ẹ̀yin TikTok, ẹ má bínú o. Nígbà tí mo rí ọwọ́ yẹn, tẹ́ ẹ bá mọ Aláàjì tí mò ń sọ, that young man, níwájú Ọlọ́run ọba, wọ́n lè, tẹ́ ẹ bá mọ̀ wọ́n, wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ mi o. Mo bá send message, mo pè wọ́n, wọ́n send message mi. Mo dẹ̀ ti máa ń bá àwọn èèyàn, mo ti máa ń bá àwọn èèyàn ra nǹkan níbí. Ṣe gbé àwọn èèyàn kan, wọ́n ti sọ ṣe pé Gloria Popson mọ̀ nípa ẹ̀, ó sọ pé yes o, Gloria Popson mọ̀ nípa ẹ̀. Ṣé ti rí? Ṣé rí, mo ti máa ń bá èèyàn rà ní, mo ti máa, àwọn kan wà tó yẹ pé about 3-4 years ago, àwọn èèyàn lè kan, àwọn míì lè pè mí pé àwọn ní cancer, àwọn ní nǹkan kan bá àwọn àìsàn tó pé àwọn tó pé àmọ́ ní kì í ṣe gbogbo ẹ̀ náà la máa gbé wá sórí social media. Mo máa direct wọn sí àáfàá Ẹlẹ́ṣin Ògo. Ìgbà míì máa wà, Aláàjì Ẹlẹ́ṣin Ògo yẹn, àlùbáríkà èèyàn ni o, very good man, very nice man, èèyàn alálùbáríkà ni, kọ́nà kó máa fi re fún wọn tọmọtọmọ. Màá wá send message wọn pé ẹnìkan báyìí báyìí, mo lè rà á on behalf of àwọn èèyàn yẹn, màá send ẹ̀ sí wọn. Mo máa ń rà á dáadáa. Ìgbà míì màá ní káwọn èèyàn yẹn lọ kọ́ bá wọn sọ̀rọ̀, màá send owó. Èmi wọn ò mọ̀ mí díjú, wọn ò mọ̀ mí díjú bọ̀. Wọ́n bá wo tẹ́ pé wọ́n pé wọ́n bá tí fóònù wọn bá wà ní tí ò bá sí ní kọ́ máa delete àwọn message automatic yẹn, wọ́n máa rí messages mo ṣe. Mo wá send message sí wọn, mo wá ṣàlàyé báyìí báyìí pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Mo láti gbà tèmi àtàwọn àfáà tá a ti fa gbùrù tí gbùrù, mo ní àtìgbà yẹn mo ti ṣàkíyèsí kínní, mo ní nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀. Ah, Alájì Ẹlẹ́ṣin Ògo ṣáà parabolate, wọ́n ṣàbá mi, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n fún mi látẹ̀ṣọ́ gan, wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n ti ní ṣe pẹ̀lú àwọn àáfàá. Alájì wa ní, "I will get back to you." Up to now, wọ́n get back sí mi o. Mo dúpẹ́ pé mo get back sí wọn, mo dúpẹ́ pé mo bá wọn sọ, mo reach out sí wọn nígbà yẹn. Wọ́n lè jẹ́lẹ́rìí mi pé àwọn àáfàá bú tá a jọ fọ̀rọ̀ mú ìdè, tá a jọ fọ̀rọ̀ mú ìdè ẹ̀yìn pé wọ́n juwọ́ public. Mo ti sọ, mi ò sọ́rí lórí show. Lẹ́yìn ìgbà náà, mo kàn pè ìyá mi ni. Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí ìyá mi, abiyamọ bọ̀rọ̀ jágbọ̀rọ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ fétí ayé mi tó ń sunkún. Gbogbo àwa tá a sì ní ìyá láyé, ẹ jẹ́ ká tọ́jú wọn gan o, ẹ tọ́jú wọn o. Àwọn ìyá àlùbáríkà wà o. Ṣe rí Aláàjì Ẹlẹ́ṣin Ògo yẹn, tested and trusted. Kò sì sọ̀rọ̀ yẹn jáde síta, ṣùgbọ́n tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ̀rọ̀ pé mo reach out sí wọn. Ẹ jẹ́ ká kọ́ fọ̀rọ̀ àdá àwọn àfáà lẹ̀. I went through a lot of things, but I thank God pé Ọlọ́run ó gbàgbára lọ́wọ́ èṣù. Nígbà tá a kúrò ní set yẹn, lẹ́yìn tí mo wá ṣe show Muyideen, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pè mí lórí ọ̀rọ̀ ọlẹ̀. Àwọn cases ọ̀rọ̀ ọlẹ̀ ẹ̀ tí rí lórí social media. Àgbàlá gbá àwọn èèyàn rẹpẹtẹ lórí ọ̀rọ̀ ọlẹ̀. Mo wá sọ fún wọn wá ní, ìyá ẹ ṣe òkú gbà tá a rí pé ṣe show Muyideen, mo la fi rí i pé a rí lẹ́ni tá a lè bá sọ̀rọ̀. Ẹ rí mi lẹ́ni tá a lè bá sọ̀rọ̀. Gbogbo bàtà fi wá sọ kí ló tẹ̀ ṣe wá get in touch pẹ̀lú mi látọjọ́ yìí. Ìyá mi ṣì wà láyé, tí ìyá mẹ̀bọ Ìyá mi ṣì wà láyé, mo dúpẹ́ pé mo ní ìyá láyé. Ìyá Fathia Balógun ni. Nǹkan tó ẹkún tó ń sun lọ́jọ́ yẹn ó yè. Ni mo bá béèrè pé báwo lọ̀rọ̀ lẹ̀ ṣe jẹ́. Ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀. Ẹnìkan bẹ lórí ìkànnì yìí tí mo rí comment ẹ̀ tó wà lára àwọn tí 22 million owó ẹ̀ tó há sí ọwọ́ Àgbàlá, 22 million ló bá gbé case wa. Ìyá wa, ìyá alájẹ, ẹjọ́ nítorí tọ́lọ́run, mo ṣe gòdó ṣé ọ̀rẹ́ mi, mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wá tún ṣò yẹn wo, mo ti dúpẹ́ dáadáa lọ́wọ́ ẹ̀. 22 million bò lẹ́ ti ṣe. Gloria Popson máa jẹ́ mi tí bá parọ́ kó máa já mi, ó mọ̀ nípa ẹ̀, mi ò parọ́, mi ì fi nǹkan kan parọ́ fún ẹ. Mo ní báwo ló ṣe jẹ́? Torí ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá Àgbàlá bẹ̀bẹ̀, mi ní kẹ́ má bàa bẹ̀bẹ̀ o. Màmá Esabod àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, ẹ jẹ́ kí n sọ ohun tí ìwà tí ó wà lọ́wọ́ Àgbàlá tẹ́ kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá Àgbàlá sọ̀rọ̀. Kí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa, torí tẹ́ ẹ bá kàn lẹ́ parí ẹ̀, Àgbàlá ẹ kíní kan kíní kan, everybody má bínú, ẹ fọwọ́ ra Àgbàlá lórí, ìwà yẹn sì máa continue o. Èmi ò kí ń parọ́ fún yàn, ní tí bá mọ̀ ni mo wá sọ yìí o. Ṣé rí bónílẹ̀ bá talẹ̀, bí Àgbàlá bá bá polówó lẹ̀, tó nílẹ̀ bá ní kó talẹ̀ ní 3 million, Àgbàlá máa talẹ̀ yẹn ní ₦7 million. Ó máa fa owó orí ẹ̀ tó fi yẹn, ó máa fọyọ̀ wàrà akówó fẹ́ nìyẹn. Kódà ó máa tún yọ nínú owó ẹni yẹn, because ká ní mo fẹ́ polówó lẹ̀ fún ìmọ̀ ní ilẹ̀ yìí, mo lè sọ pé ilẹ̀ yìí 5 million ni mò ń tà ní kẹta. Tẹ́ ẹ bá rí tà, èyí lẹ́ni 500,000, 500,000 ó yẹ kó ti wà ń bẹ̀. Irú ilẹ̀ yẹn kò ní tà, ó lè tà 9 million, ó lè máa yọ four five lórí ilẹ̀ kan kó ti fà yọ. Ìyí tó ṣe fárábìnrin yẹn, tóbìnrin yẹn wá bá mi, wọ́n sọ pé ilẹ̀ yìí 18 million. Ọlọ́run ló ní pé kí arábìnrin tó ta ilẹ̀ yẹn, tó jẹ́ ẹni tó lè tó gbọ́ràn sí mi lẹ́nu, tó jẹ́ pé nígbà tí mo gbọ́ sí, ó ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ni mo bá pàgbàlà pé ah, mi ò gbọ́rú ilé rí. Ń gbọ́ wọlé ní 18 million, 18 million wà níbì kan, ilẹ̀ 4 million kan wà níbì kan lọ́wọ́ obìnrin ará Amẹ́ríkà, tó jẹ́ kóbìnrin yẹn ó ṣe wàhálà lọ́sàn-án àti lóru kó tó rí owó. Báwo ló ṣe jẹ́? Ẹ má wọ ẹ a máa bá obìnrin yẹn bá ṣe pé nígbà tí ó dẹ̀ máa ta ilẹ̀ yẹn fóbìnrin yẹn, wọ́n lé Àgbàlá lọ. Ẹni tó nílẹ̀ ní Ogun State ló wà, kágbàlá lè gbowó. Àgbàlá sọ pé Lagos State ló wà. Ìgbà tí document ìwé ilẹ̀ dé làwọn wọ́n wá sọ pé Ogun State yẹn bá yarí pé òun ṣe máa ra ilẹ̀ yẹn ní oye tẹ́ ẹ sọ. Ìwọ Àgbàlá ẹ̀ ló ẹ wá dówó padà o, onílẹ̀ fẹ́ gbowó o. Àgbàlá ò gbé call mọ́. Wọ́n pè more than 1 million times, kò ní gbé mọ́. Ó máa ń sá fún problem. Ẹ máa kọ point yẹn lẹ̀ o. Ó máa fa wàhálà tó bá ti wá dé tó tẹ bá pè, kò sí call tẹ lè pe Àgbàlá. Àgbàlá ò ní dá, kò ní gbé call, ó máa sá fún problem ni. Always run. Tí problem bá dé, ẹ máa pè pé ah, ó ṣe máa máa sá, ṣé bí wàá dúró ká sọ ni, wọ́n á sọ bá a ṣe máa yanjú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ obìnrin yẹn ṣì wà ń bẹ̀ o, 22 million ṣì wà ń bẹ̀ o. Obìnrin onílẹ̀ yẹn ni ó forí ko, yóò kọ́kọ́ forí ko ní 18 million yẹn, olórẹ́dì láti forí ko. Mo ti wà on top of that case. Oní 4 million yẹn tó rà nínú compound Àgbàlá, ìgbà tá a rányàn kú màá yẹn rányàn, ó ti rán àbúrò ẹ̀jọ̀ bẹ̀, wọ́n ti lọ wọlé. Ló bá sọ pé òun fẹ́ ṣe corner piece sí. Mo ló ti ẹ̀dá ẹ lọ ṣe corner piece káàtì mọ̀ pé oní 18 million yìí la fẹ́ yanjú ọ̀rọ̀ oní corner piece yẹn. Ìyá wa, ẹ lọ ṣe kámọ̀ pé oní 4 million yẹn tiẹ̀ ti ó ti wà settle. Nígbà tá a tún máa dórí ilẹ̀, Àgbàlá ti yọ orúkọ arábìnrin yẹn kúrò bẹ́ẹ̀, wọ́n ti tún gbé Mrs kinní kan lé lórí gbọ̀ngàn. Ní àbúrò woman yẹn bá tún pè, lóbìnrin bá tún pè mí, "Hello, hello, ìyálájẹ́, Àgbàlá ti yọ kíní orí gbogbo kíní tí mo ṣe sórí ilẹ̀ kúrò, wọ́n ti yọ kúrò ńbẹ̀ o." Wọ́n mo ní ẹ ní sùúrù. Mo ní kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo bá ní ẹgbẹ́ àbúrò yín wọlé. Ṣé ní before tọrọ onílẹ̀ obìnrin yẹn, èmi àtàgbàlá ti jàǹgbà náà. Màá sọ nǹkan tó fàjẹ́ èmi àtàgbàlá o. Mo kàn fẹ́ fi tó fàgbà rẹ̀ torí ẹ máa rẹ́rìn.
Tí má dé àárín yẹn, mi ìfẹ́ kẹ́ ẹ rẹ́rìn púpọ̀. Mo bá ní ẹgbẹ́ àgbàlá, mo ní mi ò bá Àgbàlá sọ̀rọ̀ mọ́. Woman yẹn wà lórí show, wọ́n wà ń bì, wọ́n tẹ̀ tí ra star fún mi. Mo ní mi kì í bá Àgbàlá sọ̀rọ̀ o. Mo ní ìbọn torí titi yín. Mo ní kò sí wàhálà. Mo ní ẹgbẹ́ Àgbàlá wọlé. Wọ́n gbàgbàlá wọlé. Mo ní ń gbọ́ ọ̀rọ̀ 18 million àti ìyanjú ẹ̀, ọ̀rọ̀ ní 4 million, kí ló tún ṣẹlẹ̀ arábìnrin yìí? Hello, mummy, mummy, mummy Esther, hello. Ẹ ní káàbúrò yín yẹn padà wá. Nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹni kó padà yẹn bá ní àà, ìyálájẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ sọ pé káàbúrò yín padà wá. Ṣé bí ìyálájẹ́ ló ti ń bá mi yanjú ọ̀rọ̀ láti ọjọ́ ló ti wọ̀ on top of the matter. Ìjọ́ ò lẹ gbé fóònù rí láti ibi last year ẹgbẹ́ àti 2 years ago ló ti wà lórí ilẹ̀ yẹn kó tó lọ bá ìyálájẹ́ láfítà tó ṣe ṣóògùn ìdí tán. Ó ti gbórúkọ ẹlòmíì sí bá ní ah. Mo ní ẹ̀lú ṣe ẹ rántí pọ́pìnrin yẹn ti gbé àbúrò ẹ̀ wọlé fóònù? Mo ní Àgbàlá, tán bá bí ẹ dáa ẹ, tán bá bí ẹ dáa, jẹ́ kí àbúrò arábìnrin kó padà dé orí ilẹ̀ yẹn, kó mọ̀ ní signboard tó gbé síbẹ̀, ilẹ̀ tó ti fi hàn, tó ti sanwó ilẹ̀ two plots, tó gba 4 million lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó borúkọ ẹ̀ ń bẹ̀ mọ́. Mo ní wàá rí mi wò bí ẹ̀rọ. Mo ní sori pé ìṣèyàn gidi. Mo ní ẹ̀ tó bá rí ẹ̀ ń sìn, mo ní wọ́n sọ pé òjíṣẹ́ Ọlọ́run alààyè tó tọ́ ni ẹ o. Mo ní o wá ní ojú kòkòrò, o kájú, o kájú ọ̀kánjúwà ẹ̀. Ó gbá obìnrin àìtí ìyanjú ẹ̀, another 4 million, ó gbé signboard obìnrin kúrò ńbẹ̀. Mo bá sọ̀rọ̀ burúkú sí i. Obìnrin yẹn ló lè mọ ọ̀rọ̀ tí mo sọ sí. Wọ́n wà lórí iṣẹ́ òun rí wọn tó sọ pàgbà lọ́ọ́ lè. Mo sọ orí burúkú ọ̀rọ̀ sí i. Bá sọ fún àbúrò yẹn pé kó lọ síbẹ̀, kó lọ sórí ilẹ̀ yẹn, kó lọ bóyá wọ́n ti dá padà fún un. Àwọn kan tún pè mí lẹ́yìn tá a ṣe ṣóòtọ́, wọ́n bá tún ní tá a ti parí case Muyideen náà, bá tún ní Àgbàlá bá wọn kọ́lé. Ṣé ẹ rí àwọn èèyàn wa tí gbogbo kìíní ṣé láwọn ó rẹ̀ báwọn obìnrin ní kìíní yẹn fọ́ọ̀sì jù, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ síta. Èmi máa ń láì téèyàn bá fẹ́ gbé ọ̀rọ̀ jáde wá pẹ̀lú ẹ̀rí. Ṣe rí nígbà tọ́rọ̀ after ọ̀rọ̀ case tá a ṣe yẹn, òun ni àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá rí mi. A lot of àwọn èèyàn ti swallow a lot of things sínú, wọ́n ti gbé sínú, wọn ò lè sọ̀rọ̀, ikùn wọn ti fẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé jáde wá fún mi. Hello, àwọn tó fẹ́ bá kọ́lé, ṣe láwọn point tẹ́ ẹ kọ́lẹ̀, tẹ́ ẹ bá mi kọ́lẹ̀. Àkọ́kọ́, èyí tẹ́ bá fẹ́ràn Àgbàlá, ẹ̀yin family ẹ lọ pé àwọn family ẹ̀ jọ ń jókòó kán gbọ́. Àgbàlá ò gbọ́dọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́. Gbogbo ẹ̀yin tó bá polówó, tó polówó lẹ̀ fún times two oye tó nílẹ̀ ní kóta, òun lẹ forí kó. Ìyẹn confirm ní àbá àti òṣì. Ṣe rí wọ́n tún wá báyàn kọ́lé, làwọn kan tún gbé case wá, wọ́n ní wọ́n bá wọn kọ́lé. Mo ní mi ò kọ́lé, wọ́n ní rárá, Àgbàlá bá wọn kọ́lé. Mo ló bá yín kọ́lé, wọ́n nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe rí pé kéèyàn fẹ́ kọ́lé, kẹ́kọ̀ọ́ sọ pé kí lẹ fẹ́ kọ́? Fẹ́ kọ́ bungalow, ó yẹ kí 30 million parí ẹ̀, láì gbàṣẹ lọ́wọ́ contractor, láì béèrè lọ́wọ́ ẹni tí ó mọ̀ nípa ẹ̀. Wọ́n á dẹ̀ ti fún lówó, yóò ti kọ́kọ́ ná bí ìlàjì mbẹ́. Á wá di gbògbé, wàhálà wá dé. Ìyálájé, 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 mo ní ìwọ̀n tèmi mbẹ́. Bóò lọ̀rọ̀ ti ṣẹlẹ̀? Wọ́n bá ní pé àwọn tiẹ̀ ní WhatsApp group, àwọn pọ̀, ó gbélé ẹnì dán dé kinní kan. Obìnrin kan bá tún pè mí pé ẹ ó ta uncompleted building kan fóun, ìgbà tó ń ra storage wà ńbẹ̀, iyanrìn wà ńbẹ̀. Àgbàlá ti kó gbogbo block, ó ti kó gbogbo granite, ó ti kó gbé, ó ti gbé storage, ó ti gbé kúrò ńbẹ̀, pa wọ́n ti kó lọ. Mo ní ah, Jésù! Mo ní kò yé mi. Bá tó pàgbàlá, ẹ pè báyìí, kò ní gbé fóònù. Ẹ pé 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 pé, tó bá ti pé problem sí wà, kò ní gbé call mọ́. Mo ní ah, mo ní problem wà o. Mò ń jáde lọ ṣe show fún ẹ báyìí, kó tètè gbé fóònù, kó máa ṣàlàyé bí mo bí ẹ má jẹ kí yẹn. Mo ní kẹ́yìn tẹ̀ kó máa ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́, kó máa ṣàlàyé ẹ̀ fún mi báyìí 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 báyìí. Ẹ má wọ ẹ, kò gbé call o, kò gbé call mi.
Mo wá pa arábìnrin kan. Ok, mo wá sọ fóbìnrin tó pè mí yẹn, mo ní kó jọ torí tọ́lọ́, mo nídìí ó dárúkọ ẹni ẹnjìníà kan, ẹnjìníà. Mo ní fún mi ní nọ́mbà ẹnjìníà yẹn. Mo bá pe ẹnjìníà yẹn, mo ní à, mo gbọ́ nǹkan báyìí, mo ṣẹ́yìn lẹ̀ bá wọn kọ́lé, kí ló wá ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ní 419? Ṣẹ́yìn lẹ̀ kọ́lé? Ẹ̀yin lẹ̀ parí ilé? Ọkùnrin wa sọ pé òun ò ti wọ òun lọ. Ṣé ẹ rántí ìjọ kan báyìí tí wọ́n ṣó ẹnjìníà kan tó ń dọ̀bálẹ̀, tó ń bẹ àgbàlá báyìí pé kíní kan kan pé ah, ó ní kò rówó, wọ́n ṣàjọ manage. Táwọn kan bá ti wá mówó wá, ẹ̀yin tó bá ti rí owó ẹnìkan gbà, wọ́n á tó mówó ẹnìkan, wọ́n á ti fẹ́ fi kó yẹn rìn síbì kan, wọ́n ṣàǹṣe rádaràda. Wọ́n á sọ pé mo ní òwò bó bá ṣe lọ wówó ni kò ṣe lọ wówó. Ẹni tó gbẹ́jọ́ wà yìí lọ yanjú ọ̀rọ̀ ilé ẹ̀. Lédè yẹn wá sọ pé àwọn ti ẹ̀ pọ̀, wọ́n ní WhatsApp. So WhatsApp yẹn wá ní pé àwọn fẹ́ lédè yẹn wá sọ pé àwọn kó WhatsApp jọ. Mo ní, mo wá sọ fún mi pé mo ní ẹ má lọ kó WhatsApp jọ. Tẹ bá lọ kóra wọn sínú group, èmi ò ní lè yanjú ẹ o. Ẹ̀yin lẹ́yìn gbé ẹjọ́ wá, ẹ má lọ kérò wá síbi orí tèmi o. Ẹ̀yin tẹ́ ẹ gbé wá, ẹ jẹ́ kí n wá bí mo ṣe máa yanjú ọ̀rọ̀ tí nígbà tẹ́ ti lé ẹ pọ̀. Èmi ò mọ, mi mọ. Mo ní ẹ mọ̀ pé ẹ pè mí nígbà tẹ́ ẹ jọ gbogbo pọ̀, ìgbà tí ẹ gbé ibi tẹ́ ẹ bẹ́jọ́ dé, mo ní ẹ pè mí. Mo nígbà tó rọ̀ dùn sí ń sìn tá a ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ ẹ̀ Muyideen, gbogbo yín wá ń jáde síta. Ẹ má lọ kó group kankan wá. Èyí tẹ́ ibi tí èyí tẹ́ ẹ gbé case wẹ́ já yanjú tọ̀dọ̀ tí yín. Nígbà tí mo máa pè ẹ, mo bá pe ẹnjìníà, ló wá gbé o, ló bá mi sọ̀rọ̀, ló ṣàlàyé, ló wá ṣàlàyé pé bọ́rọ̀ ṣe rí rèé, òun ló ń charge wọn lówó, ẹ kò parí. Nígbà tá ẹnìkan ló nídìí swimming pool, ó nídìí igbá kan, kò ṣáà ká, kò ṣe é. Wọ́n ní wọ́n débẹ̀, àwọn kan àwọn lọ láti Nàìjíríà, ọkọ àti àwọn rò wípé dé àwọn ti parí, kan lọ gba kọ́kọ́rọ́. Wọ́n ṣáà débẹ̀, gbogbo ẹ̀ ṣáà ti di lọ́tọ̀. Èmi ò bá yẹra sí mi, mo bọ́rọ̀ mi dé. Ó ti pọ̀ jù. Ẹ mọ̀ tí mo ṣe ló pọ̀ jù. Jẹ́jẹ́ mi ni mo dúró, làwọn Yorùbá tó pè mí ẹ̀ ló. Mo ní kí ló dé? Wọ́n ní àwọn lóyún. Ta ló dóyún? Àgbàlá ló dó àwọn lóyún. Father Abraham have many sons, many sons have Father Abraham. You are one of them, and so are you. So let us praise the Lord. Right and left and on the bed, yakata. Ah! Ó dòfò nínú ògùn àfi bí àṣàsí àti ètò. Gbélé ìbádé, ó dó mi, mo ní ah, Àgbàlá dùn ẹ, wọ́n lè ti ń dòra yín. Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣé àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ̀ ń lọ sí àwọn ọbẹ̀ wọn ń wo, wọn ò ní social media ní ilé wọn, ò ní fóònù lórí fóònù wọn ni, wọn ò ní fóònù. Ó ń dò yín. Báwo ló ṣe ń dò yín? Ibo ló ti ń dò yín? Mo ní ṣé tọkùnrin bá ní pé kó máa bọ̀ lọ́tẹ́ẹ̀lì, ìwọ mọ̀ kó fẹ́ dú ẹni àbẹ́ kì í mọ̀ pàdé mi lọ́tẹ́ẹ̀lì sẹ́yìn mọ̀ kó fẹ́ dùn yín, ẹ̀ kò lẹ́sìn gbogbo ẹ̀ ṣe ń kó bò lẹ́ra yìí. Ọ̀tọ̀ ní cases oríṣiríṣi. Kí daddy wá sùn, kí daddy Àgbàlá wá sùn sórí bẹ́ẹ̀dì, wá pé máa bọ̀ náà, daddy tí wá bá daddy ṣeré, daddy ti jílẹ̀, bó ṣe rí ẹ báyìí ló ti jílẹ̀. Mo ní ah ah, daddy tún gùrù dé gbogbo, daddy tún gùrù dé gbogbo side yẹn ni. Ìgbà tí àwọn ṣe rí àwọn èèyàn wa, wọ́n ti dóko, wọ́n ti dóko, wọ́n ti dóko gba, àbí wọ́n ti fi donation lọ dóko jìnnà kí wọ́n tó jáde síta wípé wọ́n ń dó àwọn, wọn ò lè jáde kí wọ́n sọ. Lady kan bá lòun lóyún, àtògùn State ló ti wá, ló bá ní lọ́jọ́ tó dó òun. Mo ní ṣé o níbi tá a fi ṣàpẹẹrẹ? Ló bá ní ẹ lọ́jọ́ tí Saheed Òṣùpá gbé generator wà ló dó òun, ló dó ẹ nìyẹn. Gbogbo ẹ̀ tí wá ń dé wá ní. Mo ní kí ni wọ́n wá débẹ̀ látògùn State, kí ló lọ sí níbẹ̀ láti Èkó? Bá ní ẹ òun ṣe spa, òun máa ń ṣe facial kinní kan. Òun wá sọ fàgbàlá wípé òun fẹ́ bá a ṣe. Àwọn á lọ sí Kòròdú nígbà tí wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì rìfà níjọ́ gbogbo wa tán lọ ń ṣe ṣọ́ọ̀ṣì, wọ́n lọ ń ṣí ṣọ́ọ̀ṣì tó wà lọ́dọ̀ parí olódó, gbogbo làgbàlá lónú hòtẹ́ẹ̀lì lọ́ bá nígbà tán parí revival àti daddy tí daddy the Lord tí daddy wa tán wàásù tán ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy. Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi okó lu àwọn. Ṣé ẹ lo condom? Wọn làwọn lo condom. Ní ah, daddy wá dún ẹ nìyẹn, kí ló wá ṣe ẹ bá ní òun wá lóyún? Ẹ wá mọ tí gẹ́lì yẹn ti fa fọ́ ara ẹ̀ jẹ. Lédè yẹn ò lóyún bọ́ àgbàlá dò ó wá padà wá sọ pé òun lóyún. Ní à, Kí ló fẹ́? Ṣé wípé tóyìn bá lòun lóyún, ẹ máa pè pé kí ló fẹ́? Kó má di pé ìyá alájẹ́ ló sọ pé kẹ́nìkan lọ ṣàbọ̀ṣọ́. Èmi má èmi dẹ̀ smart. Kí ló fẹ́ kí n ṣe? Tó bá ní ẹ kíní kan kò fẹ́ ṣí spa, kò fẹ́ ṣí spa, ó dẹ̀ máa ní ìdòwò bí i 10 million tó máa fi ṣí spa, tó máa fi ṣe ṣe. Mo ṣàpadà cast gẹ̀ wà gbọ́dọ̀ another person olódùn òun lóyún, òun lọ́ṣẹ̀. Another person, ìyálájẹ́ àgbàlá dóhùn ẹ̀ kíní kò promise kó máa fẹ́ òun síta, kò fẹ́ òun. Mo ní àá ṣoògùn láyé mi lórí ọ̀rọ̀ dídó yìí. Mo ní ṣé kìí ṣe pé níbi táwọn àáfàá ti ń gbà yanjú ságbàlá lélẹ̀, ṣé ìpé wọ́n ti fẹ́ dídó dídó? Mo wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí, kò sí ìta gbà lọ́dọ̀ oríṣiríṣi allegedly ọlọ́mọ mẹ́fà wọ́n ní àgbàlá dò. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo ní ẹjọ́, mo fẹ́ padà, ṣé ó dó ìyàwó Muyideen? Ẹ bẹ̀rẹ̀ investigation. Mo wá bẹ̀rẹ̀ investigation. Àbá bẹ̀rẹ̀ orí mi ò ní parọ́, èyí tí ọba ṣe lè ní ó sọ, kò sí àìní bẹ́ẹ̀ kà kú bẹ́ẹ̀. Ẹ pátápátá ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, yàrá jẹ́ màdé ìdíkẹ́ mọ́bìnrin. Mo bá ṣe investigation, kò dó ìyàwó Muyideen. Ṣùgbọ́n obìnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ọmọ kan lóyún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bóyá Deborah ni mo orúkọ tí ń jẹ́. Ìyá kan ló mọ ká ọmọ pólì wa, ó tún dókan náà ọmọ pólì, ó dolóyún. Ní ìmọ̀ bóyá yẹn mọ̀ yóò wá padà fún lẹ̀. Mo rí alágbòyún wa mọ́, kí ló dé? Ṣé òun nìkan ni Fada Abraham? Ṣé ó máa fọkún bá gbogbo òlù jẹ́ ni? Yóò mọ̀ dógún àwọn ọmọ wa tán. Kí lè lọ ṣe ń bẹ̀? Wọ́n ní ọ̀dọ̀ donation làwọn ẹ gbogbo yín lẹ wá lọ ń fi donation lẹ lọ fi ń gboyún, ẹ fi donation lọ fi ń dókó. Mo ní èèyàn ọmọ ọ̀rọ̀ ní ayé, ṣé ẹ mọ̀ pé pásítọ̀ ni daddy ni? Ṣé ẹ mọ̀ pé Olúwa ló pe daddy ni? Mo ní lóòótọ́ ẹran ara lè lò yán o, ṣé ẹ pé ẹ mọ̀ ni? Wọ́n bá ní rárá. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi, mo ní èèyàn burúkú ni gbogbo èèyàn. Mo ní Jésébẹ́ẹ̀lì lẹ́yìn ọmọ ẹ̀, ẹ fẹ́ bá iṣẹ́ ìránṣẹ́ daddy jẹ́. Ṣé yóò rí pé àmì òróró tó wà lórí Rónkẹ́ ọmọ ìyá àbèjọra ilé ló wà lórí Àgbàlá Gabriel? Wọ́n bá ní rárá. Ṣùgbọ́n níwájú Ọlọ́run àti nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe, yẹn téèyàn ò bá ṣe, mi ò ní parọ́ nítorí àtọ̀dọ̀. Game ni wọ́n gbá nígbà náà, kò dó ìyàwó Muyideen. Mo ṣèwádìí dáadáa torí mo fẹ́ kọ́ gbogbo àwọn tó dó, mo list wọn lẹ́yìn ẹ jẹ́rìí mi. Àbí okay. Ẹ má gbàgbé iléeṣẹ́ Sisi Alágbo, èyí tẹ́ ẹ bá fẹ́ ràgbo, ẹni tó bá ń wá ọmọ, tó ń wá oyún, tàbí o ti bímọ, wá ní stop over, iléeṣẹ́ Sisi Alágbo, ẹ lọ kàn sí iléeṣẹ́ Sisi Alágbo. Ó wà ní Ìbàdàn ní opposite Larimat, ṣé Larry filling station àbí Larimat filling station ni Sisi Alágbo. Ẹ jẹ́ á lọ, torí Yorùbá ní ìpolówó ọjà làgúnmu òwò, ó ti ń dùn mọ́ yín. Kò dó ìyàwó Muyideen nínú ìwádìí tí mo ṣe, ṣùgbọ́n wọ́n ní ìyá obìnrin kan, allegedly ni wọ́n ní ìyá ọlọ́mọ mẹ́fà kan ló lọ máa ń dolóòrù. Mi ò lè ìyá ọlọ́mọ mẹ́fà, ẹlọ́mọ ṣèwádìí yòókù, mi ìyẹn ti ń jẹ́ bẹ́ẹ̀. Ìbánitọ̀ ní ọ̀rọ̀ dé dúró yìí. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa. Àì wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé I am coming to say my truth. Kò pẹ́ sígbà yẹn o, gbogbo àwọn tó dùn yìí kò lo ọ̀rá àdáàbòbò, kò lo kọ́ńdọ̀mù o. Kò bá ní òkè gbà tó di bí ọjọ́ kẹ, mo ti wá ń pè kí n sọ pé tọ̀ another ẹlòmíì tó sọ pé o tún dòun o. Tó bá ti wá rí message, ó ti mọ̀ pé ṣé rí bó ṣe wà, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi. Ó ti mọ̀ pé èmi ò mi ò nice rárá, ọ̀rọ̀ burúkú ó wà ní ẹnu mi. Tí n bá ti pè, kò ní gbé. Mo wá pè é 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 pè é, kò gbé. Ah, mo wá pè é pè é pè é pè é pè é, bẹ́ẹ̀ ni ikùn mi rù gàlè pé ọmọ yìí ó sì gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu mi. Kò ju bí ọjọ́ mélòó kan lọ, that was last year, ìyàwó ẹ̀ wá bímọ ní March. March lèmi àtàgbàlájà. Àwọn nǹkan tó fàjà wa ni mo ṣàlàyé fún yín yìí o. Bí fóònù mi ṣe dún nìyẹn gbàngàn, ló bá di òdòbodòbò. Bẹ́ẹ̀ ni ìpadàbọ̀ ìpadàbọ̀ Fóònù mi bá dún, àti fóònù mi dún, ẹnìkan bá pè mí. Èmi ẹ gbé nọ́mbà Nàìjíríà nítorí pé most of our 99.9% wọ́n kàn máa dà yín láàmú ni. Mo sọ pé mi ò dẹ̀ ṣe empowerment mọ́. Fóònù mi dún, àti fóònù mi dún garagara, mo bá rí aráàlú èbó ló pè mí, bá ní ẹ̀ lóòyà alájẹ. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ láti ìlú òyìnbó yìí náà, láti Amẹ́ríkà náà lájọ wà mí. Ẹ pẹ̀lẹ́ máa, God bless you ma. Yes ma. Èmi náà bá ṣe bí, ah, yes ma, yes ma, ẹ ṣé ma. Mo bá kí wọn dáadáa, mo bá ṣe pẹ̀lẹ́. Orí ọ̀rọ̀ àgbàlá náà ni a mú àmì. Ah, yes ma, yàrá ma, yes ma. Ó bá ní à, mo fẹ́ sọ fún yín pé àgbàlá dó lágbájá, sister òun kan ni mo lágbàlá dó, ó fún sister òun lóyún. Orí bá bẹ̀rẹ̀ sí ní fọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ ń ronú, mo ti ń pè láti jẹta tẹ́nìkan lódò òun àti ìyanjú ọ̀rọ̀ dídó dídó yìí, ó sì ń bọ̀ ń bẹ́ẹ̀. Mo ní nígbà tí mo ṣe, mo wá rò pé ṣé èdè àwọn àáfàá ẹ̀kọ́ lè lè báyìí, ṣébi tí wọ́n ti fẹ́ gbà àṣà sí adẹ̀ ń sọ fún un kó kíyèsára, kí ló dé tó lè wúrọ́ wọ́n lélẹ̀ tí wọ́n wá pọ̀ jù báyìí? Mo bá ní ẹjọ́ máa, níbo làbúrò yín wà? Ló wà nìbàdàn. Olóyún fàgbàlá. Mo ní ẹgbẹ́ wọn fóònù. Hello, kí lorúkọ ẹ? Ó ní Bólú. Pẹ̀lẹ́ Bólú, báwo ni ṣòwò? Ń gbọ́ wọn lágbàlá dú ẹ. Ó ní bẹ́ẹ̀ ni mà. Ibo lẹ ti dóra yín? Wọ́n ní káwọn pàdé ní kí ni mo ní, ah, mo sọ pé ìsọmọ ó ìsọmọ gidi ni. Mo wá bẹ̀rẹ̀ sí bú ọmọ ẹ̀. Nígbà tí mo bú ọmọ ẹ̀ dáadáa tán, mo ní pẹ̀lẹ́ o, kí ló wá fẹ́ ká ṣe báyìí, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ó ní mo ti bímọ ma. Ó ti bímọ. Mo bá compose ara mi lórí iṣẹ́ ẹ̀. Ó ti bímọ, ó ní yẹn bẹ́ẹ̀ bá ti ń dóko, bẹ́ẹ̀ bá ti ń dóbò náà, kí Fada Abraham tó bá ti ń dóbò dóbò yóò padà have many sons and daughters náà nílé ayé ni. Kí ẹ̀ mọ́ ọdún òyàn kó mọ́ lo kọ́ńdọ́ọ̀mù. Èmi ò sì mọ̀ bóyá ìyàwó rẹ̀ fi òbó dùn ni. Mo bá béèrè pé ṣé Fada Abraham náà ló ṣàfihàn ní? Fada Abraham náà ni mo ló ń ṣe. Ọkùnrin àbóbìnrin lọmọ? Ló bá ní à, ìbejì ni màá. Ìbejì, Jésù Kristi! Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ mi ìmọ̀ ìbejì tẹ́yin sọ o. Ọkùnrin méjì làǹtì làǹtì ní Àgbàlá bí. Ìyẹn ṣe big deal. Ìtọ́rọ̀ dé dúró yìí, mo gbọ́dọ̀ relax pẹ̀lú ọmọ yẹn. Ọkùnrin méjì làǹtìlanti ní. Mo fẹ́ rí wọn lójú fídíò. Èmi náà bá ṣe bíi glamour gbé ṣe sí fídíò. Mo bá rí yóò bá ní ògòǹgò tí ó fi ní ṣẹ̀sín góńgó orí mú báyìí ní mo ti mú ni. Tẹ́ bá gbọ́ gbọ̀ngàn ó pọ̀ mọ́lẹ̀ ni wọ́n jọ bí ìmúmu ni. Bí kan ṣe mú kí ló ń pè, bóyá bíi fáànù mọ́mi ẹ̀ báyìí, ló bá mú fáànù dání, ló bá ṣe mo ní ọmọ tẹ́kùn báyìí fún ẹkùn ní ọjọ́. Ó ti fi ṣe microphone, ó ti ń wàásù nínú yàrá nítorí pé mo ti ń wàásù sí ẹnu ilé kò lè jẹ́ ti dá. Lọmọ náà bá nìkan mú kan ló mú kan ló ṣorí kan bá. Mo ní à, ṣé kìí ṣe pé lè ṣe deliverance báyìí? Ṣé ó ṣe deliverance? Àwọn ló ti dá. Mo ní ṣe wo Àgbàlá ló làwọn ọmọ yìí, kò síbi tó lè yẹ sí. Ah! Ha! Ìbejì ọkùnrin méjì ní Àgbàlá bí síta tí èmi mọ̀. Gẹ́gẹ́ bí alábí ọmọ, kí lẹ fẹ́ kí n ṣe? The next thing ni pé mo kọ́ wo àwọn ọmọ yẹn. Mo ní ẹ jọ̀ọ́, bá mi power tap, 32,000 pọ̀, kò tí ì pọ̀ tó lórí TikTok. Mo wá wò àwọn ìmọ̀ náà pé ah, mo nírú aṣọ wo ló wọ̀ fáwọn ọmọ yẹn? Aṣọ yẹn kéré. Ṣé máa wọn aṣọ sọmọdé lọ́ọ̀yà yẹn ó ti ran ikùn ọmọ ẹmọ, aṣọ yẹn kéré fáwọn ọmọ yẹn. Mo wá sọ fún lédè pé mo ní à, Mo ní bọ̀ kí ló dé tó jẹ́ wípé aṣọ yìí ló wọ̀ fún, aṣọ ìkéré fún àwọn ọmọ? Ó ní Àgbàlá ò tọ́jú àwọn ọmọ yẹn. Èmo ti ní interest, ìdí nìyẹn tó ṣe pè mí. Okay. Kò tọ́jú àwọn ọmọ yẹn wá. Eléyìí, Olúwa mi ò ló lè lè kò lè àfadà Abraham ló lè lè bí Yorùbá ti ṣe tipẹ́ Ọlọ́run kò ní. Then àwọn ọmọ yìí wọ́n sọ ọmọdé ìgbà ọlẹ́ wa bímọ. Last year March yẹn, ó sọ wípé ọmọ yẹn máa pé 1 year ní June. So June ọdún yìí, ọmọ yẹn máa pé 2 years. Mo láṣọ tó ń wọ̀ yìí, mo ní ó ti kéré jù. Mo ní ọmọ kan tó ṣẹlẹ̀, ẹni bá bímọ ọ̀rọ̀ náà ní ọ̀pọ̀ gbọ̀ngàn. Mo bá send 100,000. Ṣé o ti rà láti? Ó ní mo ti rí. Òyìnlá kí ọba ọmọ wíníwíní lójú orogún, èjò ẹ̀ lójú ìyá ẹ̀, ó wọlé alákìsà, ó sọ alákìsà gbódúgbaṣọ ọ̀kan ni mo béèrè, èjì ló wọlé tẹ̀mí wá ẹ̀dùn orí igi. Mo ní orí owó tí mo fún ẹ ló bá mi fi ra aṣọ fún àwọn ọmọ yẹn. Aṣọ tó ń wọ̀ yóò bójú mu. Kí ló fẹ́? Ṣé àgbàlagbà bí ọmọ lọ́wọ́ ẹ̀? Ó ní kò gbà bí ọmọ lọ́wọ́ ẹ̀. Ṣó ṣe ó ṣe súná? Ó ní kò ṣe súná. Ṣó forúkọ ọmọ ránṣẹ́? Kò forúkọ ọmọ ránṣẹ́. Kò forúkọ ọmọ ránṣẹ́. Ok. Ṣé Àgbàlá ṣó ti fojú kan àwọn ọmọ ẹ̀ rí? Ó ló ti rí àwọn ọmọ yẹn rí nígbà tó wà ní 2 weeks. Mo ní láti ìgbà yẹn kò dẹ̀ ráwọn ọmọ kò rí. Mo ní à mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí. Mo wá ní ìyá ẹ̀ ń kọ́? Ìyá ẹ̀ ti kú. Bàbá ẹ̀ ń kọ́? Bàbá ẹ̀ ti kú. Mo ní ah, kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ Àgbàlá? Níbo ló ń gbé? Ó lóun wà lọ́dọ̀ grandma, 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 grandma òyà. Kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ Àgbàlá? Mo ní ìwọ ọmọ yìí sọ ọmọ gidi o. Ọkọ̀ bíi mẹ́rin ló tẹ̀lé tí ìwà ló lọ ṣe kwaya. Òun ló fẹ́ donation, mo fẹ́ máa ṣe ta ṣàwámà, mo fẹ́ máa ṣe kinní kan níwájú kinní kan kó fi augment life ẹ. Ẹ wọ́n wá, ìwọ náà wá lọ fi donation, ó lọ fi gba odidi ìbejì ló ti ẹ̀ dá. Mo nígbà tẹ́ bá ti ń dóko ẹ nígbà tẹ́ ẹ̀ dó ètí ó ha yín lọ́nà fún ló bá ní òun ò dókó rì. Àgbàlá ló kọ́kọ́ jábàálẹ̀ òun ní ah, Àgbàlá ló kọ́kọ́ já ọ̀rá rẹ̀. Àgbàlá lè wọ́n kọ́kọ́ lọ gbé ọ̀rá fún. Àgbàlá ló já ọ̀rá ẹ̀, ló já ọ̀rá àdí ẹ̀. Ah, mo ní ìwọ ọmọ yóò mọ̀ kì í sí èèyàn o. How old are you? Ọmọ yẹn máa pé 25 years lọ́dún. Mo ní ah, mo ní ìwọ tó jẹ́ pé tó ti gbé virginity ẹ̀, tó ti gbé wọ bí o 23 báyìí, tó yẹ kó gbé fọkùnrin kan tí ò mọ yẹ, ó wá lọ gbé fálágbà Àgbàlá. O ṣé o ṣáà ní staphylococcus báyìí? Torí ké bí ti ń pè é ká ìkòmọ̀ lọ́rọ̀ àdáàbòbò fún gbogbo yín. Bá sọ yẹn, mo ní lọ́mọ wálé, mo bí dákú. Ah, mo ní mo ń lọ ṣọ́nà sí loud báyìí. Mo ní mo bí dá. Mo ní sọ nítorí tiẹ̀, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, nítorí kó lè máa tọ́jú ẹ, torí òní ìyá òní bàbá, ọ̀dọ̀ girama tó gbé, kó lè máa fẹ́ lómo ní màá fi sùúrù ṣe. Ká ló mọ̀ nípa ẹ̀? Ẹ̀gbọ́n Àgbàlá mọ̀. Ṣe rí ẹ̀yin fámílì Àgbàlá, ìkà nìyí. Ẹ̀gbọ́n Àgbàlá kan wà tó ń pè ní bóyá Lọlá àbí nǹkan tó ń pè ní big sis àbí nǹkan, ìkà ni ẹ o. Èmi rò bá bí ọmọ ni ẹ ni. Ṣé wàá sọ pé òun bàbá Àgbàlá bí ìbejì síta? Gbogbo àwọn fámílì Àgbàlá, bóyá màmá nìkan ni o mọ̀, màmá arúgbó yẹn lè má mọ̀. Ẹ mọ̀, ẹ ò accept àwọn ìbejì yẹn. Ẹ mọ̀, ẹ ò accept, ẹ fẹ́ accept ìbejì ẹ fẹ́ káyé gbọ̀ngàn tábà Àgbàlá ṣe, bàgbàlá ń ṣe báyìí. Ẹ ò dẹ̀ bá wí kó stop ẹ, ẹ ò dẹ̀ fẹ́ kó ṣẹ̀sín, ṣùgbọ́n ẹ ò fẹ́ bá wí. Mo expect ìwọ tó jẹ́ big mummy yẹn kó o ti pe lady yẹn, kó o ti wá àwọn yẹn lọ pa àbúrò mi lọ́mọ síbi kan. Ṣé bó mọ̀ sí? Ṣé bó mọ̀ pé ilé Bólú bíbejì fún? Àbí wàá sọ pé ó mọ̀ pé Bólú bíbejì? Mo ní lọ wálé. Tó bá ti wálé, jẹ́ kí n mọ̀. Mo bá pe Àgbàlá, kò gbé kọ́. Mo pè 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 pè, kò gbé kọ́. Àṣòbínú ni. Mo bá pè, mo lọ́rọ̀ wà. Mo bá pè, mo bá pè, hello, hello ma, hello mummy. Ní ìlẹ́ o. Mo ní kílẹ̀ tí wọ́n á pè láti bí ọjọ́ mélòó kan, mo ní tó gbé kọ̀. Ẹ̀yin gan ẹ̀ béèrè wà. Ṣé ẹ gbọ́ pé a bímọ ni?
Ṣé ẹ ti ẹ kí wa, ẹ ṣáà mọ̀ pé a bímọ, ẹ ṣe máa sọ pé ẹ mọ̀ pé a bímọ ni. Mo ní lóòótọ́ mo mọ̀ pé ẹ bímọ. Ẹ àṣewá rọ́wọ́ yín. Mo ní ẹ lè rọ́wọ́ mi, torí owó tó yẹ kí n fún ẹ pé mo ti fún ìyá àbèjì Bólú, ìyá àbèjì, kó fi ra aṣọ fáwọn ọmọ tó bí. Bá dákẹ́ lọ gbọ̀nràngàdà. Mo ní ìwọ tó bá rí ejò, kó kọ́kọ́ pa ejò náà, kó kọ́kọ́ fún ẹ nífàsẹ̀ kó tó pa ejò. Mo ní sọ ìwọ lè máa dóyàn níta, kó máa dóyàn, kó máa dóbìnrin lóyún níta. Mo ní ìgbà tí wọ́n wá bímọ, ìyàwó ẹ kì í sì tí èso ọmọ mbẹ o, ìyàwó ẹ, ṣé Blessing ló jẹ́? Ó bí obìnrin mẹ́ta fún ẹ, ìwọ dẹ̀ ní ọkùnrin làǹtìlanti méjì níta. Mo nígbà tí wọ́n ṣe némì tìta tinú ti ìyàwó ìyá Blessing, màálù mélòó ló pa? Bí pásítọ̀ tó ṣe ń gbé màálù wá ní ìmọ̀ bóyá bọ̀dà Kẹ́hìndé ṣẹ́yìn náà ra màálù. Bọ̀dà Kẹ́hìndé Àgbàlá Gabriel náà, ó wà, ó ti àwọn olówó nílẹ̀ kan, òun náà ra màálù torí ẹ̀ ṣe súná ọmọ kan. Nígbà tẹ́nìkan bí ìbejì tó bí méjì lẹ́ẹ̀kan náà, súná òun ló ṣe? Nítorí pé kà nìyẹn, ó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. The Bible says that the fear of God is the beginning of wisdom. You don't even have the fear of God. Mo bá sọ bẹ́ẹ̀, ó bá dákẹ́ lọ. Kí lè fẹ́ kí n ṣe now? Látọ̀kẹ́ láti wákàtí lọ, kó ló máa fún Bólú lówó oúnjẹ. Ẹlẹ́ẹ̀kejì, mo tún ní kó lọ wálé o, kò lè gbọ́dọ̀ sanwó ilé yẹn. Bá ní mo ti gbọ́. Tó bá jáwọ́ nínú nǹkan tó ń ṣe, olójú ẹ̀sìn ẹ̀ ti ṣú. Mo ló ṣe tán àti mo ní tó bá dẹ̀ wàá rọ̀, mo ní mo wà bí I will come out and say my truth. Ó bá pè Bólú, dídì yẹn bá lọ wálé, ó bá sọ fún mi, ó bá sọ, mo bá send message pé ó ti grandma ni mí o, grandma. Ó bá lọ wálé, ó bá sọ fún pé ó ti wálé o, lọ sanwó ilé yẹn. Lédi yẹn bá lọ, ó bá gbé, ó bá sọ pé ó bá send message, ó bá sọ àwọn pictures àwọn ilé yẹn. Mo láwọn ilé yìí, gbogbo àwọn pictures yìí fake ni wọ́n, 419 àwọn agent ilé yìí. You have to go there yourself. Lọ síbẹ̀ fúnra rẹ̀, lọ wá ilé fúnra rẹ̀ ní kí grandma bẹ́ẹ̀ gbé kan dání. Mo ní sọ pé ṣàwámà ó ti gba, ó ti, mo ní sọ pé ṣàwámà èyí tó rí nǹkan, ó ti di ṣàmámà, ó ti ju ṣàwámà lọ. Ọmọ méjì, mo ní kò sí bó ṣe ṣiṣẹ́ ṣàwámà nǹkan, kò sí bó ṣe tà lẹ́yìn kó jókòó kó mọ tọ́jú ọmọ. Mo ní wo máa tọ́jú ọmọ ẹ, lọ mú zip, lọ mú pátá ẹ, lọ ra super glue, kó lẹ̀ àti pátá àtọjú abẹ́ ẹ̀ báyìí, kó lẹ̀ pọ̀ mọ́ra wọn, mi gbọ́dọ̀ rí kókó kankan wọnú ẹ̀, kó kọ́tà ẹ̀ mọ́ lọ ṣe sí jù báyìí lọ. Bá lóun ti gbọ́ máa bá rí ilé gbàtó orílẹ̀ yẹn, mo nílé ìdá, ó ti lọ wò fúnra rẹ̀, ó ti lọ mo ní kó tó mo ní kó gbọ́mọ lẹ̀ kó lọ wá ilé fúnra rẹ̀, ó ṣáà ti rí. Ó bá sọ pé òun ti san owó ilé. Ah, bá ní ó ṣe. Ìgbà tí àwọn ọmọ sì pọ̀dún kan, wọ́n ní àwọn ọmọ yẹn pọ́dún kan kiri kan kan. Ah, ẹgbà òbísíkiri, God bless you. Mo ní mo bá yọwọ́ mi lè mọ́ bọ́mọ ọlọ́mọ tọmọ, mo bá yọwọ́ ní ọ̀rọ̀ wọn. Mo bá fẹ́ jáde síta, mo fẹ́ wá ṣe disclaimer fún Àgbàlá Gabriel lẹ́yìn tí èmi ti believe pé ó ti san iye owó ilé tán. Mo bá pe àwọn ọmọ mi wa kan ní courtroom, mi ì mọ̀ bóyá ìkan lára wọn, bóyá mo lè rí wọn pè báyìí, torí mo sọ fún wọn pé ní bá bímọ ọ̀ràn ní ọ̀nà ọ̀pọ̀ pé mo fẹ́ ṣe disclaimer fàgbàlá. Wọn bá ní, "Ah, Ìyálájẹ́, má lọ ṣe disclaimer fàgbàlá o. The Bible says ẹ má sọ ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ pọ́pọ́, ẹ má jẹ́ kí tèèyàn tọwọ́ yín bàjẹ́, ó máa kú ní tiẹ̀ wájú. Èéfín níwà, kò ṣeé fọwọ́ bò mọ́lẹ̀, kò ṣeé fọwọ́ bò, ìwé ẹ̀ sì máa hàn síta. Ẹ má jẹ́ kó wá, ẹ má ti èèyàn Ọlọ́run wálẹ̀, ẹ má gbé èèyàn Ọlọ́run ṣubú. Ìyálájẹ́, don't do that. Wọ́n lẹ́yìn lẹ ti fún ní support látọjọ́ yìí." Mo ní nígbà tí mo bá fún ní support, tí mo mọ̀ ni mò ń sọ ńgbà náà. Ní tí bá túmọ̀ sí ní, ẹ jẹ́ kí n tún jáde kí n sọ ọ́, toró ń déwájú, ó ń dẹjọ́, ń dẹ́yìn, òsàsọ̀. Ẹ jẹ́ kí n wò bóyá mummy Tóyìn, ẹ jẹ́ kí n wá orúkọ woman yẹn. Wọ́n wà lára àwọn tí ó ń bẹ̀ mí pé mi ò gbọ́dọ̀ jáde síta. Àti mo tún pe Dickness Ọláìdé, wọ́n wà ní Chicago. Mo bá sọ fún wọn pé, "Hello ma, mo wà lórí show."
Mo wà lórí line.
Ẹ wà lórí line.
Ẹ bímọ ọ̀rọ̀ ló
Ẹ̀yà ẹ máa sọ tẹnu yín. Nígbà tí mo sọ yín pé Àgbàlá, gbogbo wà tó wù tí mo sọ fún yín pé mo fẹ́ jáde, mo fẹ́ lọ ṣe disclaimer fún, ó yẹ jáde, kí lẹ sọ fún mi?
Mo ní kẹ́ ẹ má ṣe disclaimer.
Ẹ jẹ́ máa sọ, àwọn èèyàn ń gbọ́ yín, ẹ máa fẹnu ara ń ṣàlàyé.
Mo ní kẹ́ ẹ bá wí lábẹ́ aṣọ. Ẹ ń bímọ ọ̀ràn ní òpin, ó ti fi wá ẹ̀ hàn báyìí, gbogbo ayé ti rí.
Ṣé mi ò sọ fún yín tó bá dọjọ́ iwájú tọ́rọ̀ bá yọ?
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́ mi náà síta, èmi náà ti jáde báyìí, èmi náà ti tọ́jà lẹ́yìn ẹ̀, gbogbo wa la ti tọ́jà lẹ́yìn ẹ̀. Èèyàn rádaràda.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ tì mí sí nígbà tí mo ní mo fẹ́ ṣe disclaimer yẹn àti mọ́mí ládé, ẹ ń wàásù, ẹ ń fi Bíbélì kọ́ mi lọ́rùn. Ní ìsìn nígbà tí gbogbo wọn bú mi, kí ni mo sọ fún yín? Mo ní kílẹ̀tẹ̀ jáde síta kẹlẹ́ wa sọ pé ẹ̀yin o, ẹ wà lára àwọn tó sọ pé mi gbọ́dọ̀ jáde síta.
Mo sọ bẹ́ẹ̀.
Àǹtí mi, kò lè kẹlẹ́ wá ṣe fún mi sìn, ẹ jẹ̀bi mi àbẹ́ ẹ jẹ̀bi mi?
Ah, mo jẹ̀bi láì sálàyé, àfi kó lù wá ṣàforíjìn. Ọlọ́mọdé àpọ̀mọ́ ọlọ́mọ dáràn, èmi náà fi tèmi.
Ó dá mà, ó dá, mo dáríjì yín mà.
Kí gbogbo kan tí ń sùn dáríjì wá.
Wọ́n ní kẹ́ ẹ dáríjì àwọn. Ó dá, mo ti gbọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ Ọlọ́run kọ́ mi. Mo bá pe mọ́mí Láìdé, wọ́n wà ní Chicago, deaconess ni wọ́n. Mo bá ní ha, mọ́mí yẹn la rán lọ sí Colorado nígbà náà, nígbà tí wọ́n lọ gba award wà nílé fàgbàlá. Mo bá pe mọ́mí Colorado, mo ní mọ́mí Colorado, ẹ mọ́mí Ọláìdé, mo ní nǹkan báyìí báyìí làgbàlá ṣe. Mo bá sọ gbogbo ẹ̀ pátápátá, gbogbo mo ṣàlàyé, mo bá ṣàlàyé. Mọ́mí wa ní ah, àwọn náà bá tún kí ẹsẹ̀ Bíbélì mọ́lẹ̀ pé n tó ṣe yìí ò dáa o, pé but ìyá alájẹ́ ó need counseling. I will talk to Àgbàlá, I will counsel Àgbàlá, I will kíní kan Àgbàlá. Ló bá tún fẹsẹ̀ Bíbélì, wọn bá fi ń yín mi lọ́rùn, ló bá mú mi mọ́lẹ̀. Bẹ́ẹ̀ nínú mi ru gàlù pé ah, ó ru gàlù. Mo lè mi fẹ́ wá ṣe disclaimer, mo fẹ́ lọ ṣáná sí láwọn. Wọn ní kí n ní sùúrù wípé àwọn máa counsel ẹ̀ kí n fáwọn. Bá fi wọ́n lẹ̀, wọ́n bá pe Àgbàlá. Nígbà tó pe Àgbàlá Gabriel, Àgbàlá ò gbé kọ́. Wọ́n bá send message pé àwọn ò ní lọ bí iṣẹ́ lọ́la, àwọn fẹ́ bá Àgbàlá sọ̀rọ̀ pọ̀rọ̀ pọ̀. Mi mọ̀ bóyá mọ̀mí Ọládé wà lórí show. Àgbàlá sọ pé ó bá sọ wájú ọjọ́ kejì, ó bá pe Àgbàlá. Ẹ jẹ́ n send message sí wọn pé I'm on the show. Wọ́n máa lè pé wọ́n bá tàn bá sí mi iṣẹ́. Mọ̀mí Ọláìdé, deaconess ni wọ́n. Hello ma. Ẹ jẹ́ wá pé bóyá mi mọ̀ bóyá wọ́n máa lè gbé bọ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ náà. Kọ́kọ́ wọn mi tán wà nù lálákọ̀wé ni wọ́n. You don't call her just like that. Mi ò tí ì rí wọn lórí show tójọ́ 3 tá a sọ̀rọ̀ last. Jà wọn gbé. Mo bá pè wọ́n, wá sọ wípé àwọn á pe Àgbàlá, wọn á sẹ́ ìgbà tó wá di ọjọ́ tí wọ́n jọ dá tán ti send message Àgbàlá pé ọ̀rọ̀ wà o. Wọ́n bá pe Àgbàlá, Àgbàlá ní wí, wọ́n wá sọ pé, wọ́n wá ní pé torí wọ́n ti sọ pé ìyá Alájẹ ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi fún ọ̀rọ̀ wà. Àlàlà Àgbàlá wá reply mọ́mì yẹn pé lára àwọn backbone tí wọ́n ń kówó fún mi pé with due respect, I cannot talk about it, I don't want to talk. Wọ́n bá ní ẹ́ àwọn làgbàlá ṣe with due respect sí pé wọ́n lè bá wọn sọ̀rọ̀. Mo ló ti mọ nǹkan tó ṣe. Mo ní ṣe mi sọ fún yín, ẹ má wọrí àǹtí, mo lọ ṣe disclaimer. Wá ní rárá, ìyá Alájẹ, kí n jọ torí tọ́lọ́, àwọn fẹ́ kí n mọ kinní kan wípé èéfín ni wà, àwọn fẹ́ kí n mọ kinní kan wípé àṣepamọ́ ló wà, kò sí àṣegbé, pé wò ó, Àgbàlá ṣe pamọ́ ni, pé kí n má kọ́kọ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ jáde, kí n jẹ́ kó Àgbàlá ṣe síta, tó bá wá jáde àwọn ò lè dì mí mọ́. Only because I will come out and say my truth. Èmi náà wá ń retí pé Ọlọ́run ó jẹ́ ká ṣe ní tìkìtì. Ìyá yìí ni mo jókòó sí, ìyá yìí ni mo wà. Bí bá tuntun lẹ́ẹ̀kan bá ti fẹjọ́ ẹ̀sùn mi, màá tún send message pé ó déjọ́ kan lónìí ń tán lọ ọ̀kù bá mi mẹ́ ilé lápò tí ń jókòó dèdì. Ìdí nìyẹn tí mo fi jáde. Mo wá pé bọ̀dá Kẹ́hìndé Àgbàlá Gabriel, mo ní nǹkan báyìí, àwọn ìwà tí Àgbàlá ń wù yìí, Mo ní ẹ lọ bá Àgbàlá sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ bá sọ̀rọ̀. Bọ̀dá Kẹ́hìndé, ẹ bọ́ síbí. Mo fẹ́ ẹ jẹ́ kí wọ́n sọ fún wa pé wọ́n bá bá sọ̀rọ̀, torí pé èmi ò sí di nǹkan kan. Mo ní kán wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí, ẹ má wulẹ̀ lọ sí kọ̀rọ̀ báyìí, ẹ máa bọ̀ káyé rí yín báyìí ni. Bọ̀dá Kẹ́hìndé, mo pè yín àbí mi pè yín tí mo fẹ́ jọ́ Àgbàlá sùn yín ní last time? Mo ní kẹ́ ẹ bá Àgbàlá sọ̀rọ̀, kí lẹ bá sọ? Ẹ jẹ́ káyé gbọ́, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́, wọ́n mọ̀ yín.
Mi ò ní sọ too much.
Kí lẹ gbọ́ wọ́n ẹgbẹ́ náà bọ̀ fọwọ́ júwe tẹ́ bá mọ̀ ní kẹ́ ẹ sọ.
Mi ò, I just know a little out of
Yeah, ẹ náà mo sọ kí ṣe ẹ wá padà eventually bá sọ̀rọ̀.
Mo bá wọn sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ ní máa get back to you. Ìgbà tí mo dẹ̀ padà wá, mo gbé wá síbi mo bá yín sọ̀rọ̀.
Gbàtẹ́lẹ̀ bá mi sọ, mo ní mi ò ní gbọ́ mọ́, mi ò sì ní gbà, torí bọ̀dá Kẹ́hìndé, ìgbà tí àwọn gan jókòó tẹ́ ẹ wá lọ́jọ́ tẹ́ bá mi kógùn wọn tára mi ò yá, tí mo ṣàlàyé ọ̀rọ̀ fún yín, ṣàpẹ́ yìí náà wá shocked tí mo túṣu sálẹ̀ ẹni ah ẹlẹ́ẹ̀mọ̀ púpọ̀ tó báyìí, abẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀.
Yeah. Bẹ̀mú ní a máa bá wọn sọ̀rọ̀ náà ni a máa advice.
Ẹ lọ máa advice lọ, èmi kò sí wàhálà. Bọ̀dá Kẹ́hìndé, ẹ bá káwọn olólùfẹ́ yín, ẹ káwọn èèyàn yẹn wá.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ṣàlàáfíà lẹ́wọ̀. Ẹ forí jì Àgbàlá o. Ẹ forí jì wọ́n o.
Wọ́n ní ẹ forí jàgbàlá. Ẹ ṣé. Mo bá pẹ̀ wọ́n náà, bá ní ah, mo wá àtọ̀ wá wá níjẹ ìjẹ tí wọ́n bá mi kógun ẹ̀, mo níjẹ rìn àbí kan má dààmú ní ẹ jọ. Ẹ kẹ́ ẹ ti lọ sà, ẹ ṣé sà. Mo ní kí ló dé? Mo ní ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ bá a sọ, ǹjẹ́ ẹ bá a sọ? Mo ní kí ẹ bá advice ẹ̀, ó yẹ kó ti change, torí mi ò ní bá a sọ nǹkan kan mọ́, èmi ò mọ wòran ni. Wọ́n ní ah, wọ́n ṣàlàyé fún mi, hey, àwọn ọlọ́rọ̀ ẹ̀ má lágbára o, nítorí ìwà tó wù yẹn láti last year, ẹ mọ̀ ní o, èmi ti ya, mo ti ya ọwọ́ yọ ẹsẹ̀ kúrò nínú ọ̀rọ̀ Àgbàlá. Amẹ̀bọ ká, mo dàrú, mo lọ dàrú, mo dà mọ́ lójú, mo lọ dàrú mọ́ lójú padà. Amẹ̀bọ ó update, ó ní ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin Ìyálájé àti Àgbàlá rẹ̀, ó dẹ̀ pé wọn ò sí mọ́, pé torí òun rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta Ìyálájé ò sọ̀rọ̀ kankan nípa Àgbàlá mọ́, kò promote, kò ṣẹ́ ní tì mọ́. Mo ní ah, ó ti pẹ́ nìyí ìfẹ́ lájẹ báyìí, ok, má worry. Kò lọ sórí page ẹ̀ ni. Mo ní ah, he still remain my son, kò sọ̀rọ̀ kan tó wà láàrin wa pé mi ò ṣe àbí mi ò sẹ́ni tí ń pẹ́ pé kò ní kò mí ìpè bẹ́yà kankan wà. Ó fẹ́ ó ká, ó ti ẹ̀ka, mo tún lọ dàrú wọn lójú bẹ̀ ni. Wọ́n á ní sùúrù o, báwo ni mo ti fẹ́ ká o. Ọjọ́ tó wá rí wípé, ọjọ́ tí mo wá rí pé ó lọ sọ́dọ̀ ìyá àbíjọ máráyé le tó lọ láti 2025 yẹn, torí pé amẹ̀bọ ti jáde, ó ti update, mo wá sáré lọ, mo wá lọ sí ẹjọ́ tó lọ sí ọ̀dọ̀ ìyá àbíjọ máráyé le, mo wá lọ sí ẹ̀ lórí péèjì mi kí wọ́n má mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Ṣùgbọ́n we don't talk anymore. Ọjà tí mo tiẹ̀ fi pọ́n gan mi mọ́bi tó wà mọ́. Ṣé wá nígbà tó di pé àwọn èèyàn wá ń pè mí pé wọ́n ń bú mi, wọ́n sọ pé kinní kan, àwọn kan, Olúṣọlá Yusuf, mo ní pé o gọ̀ gan, the way you are dragging me, calling my name, olóńgbà àwọn kan gbowó olóṣè. Jẹ́ kí n bá yín sọ̀rọ̀ díẹ̀. Mo rí pé ìkan lára àwọn student náà sọ pé Ìyálájé ló wá fà bóyá ló wà fà Àgbàlá parọ́ àbí nǹkan fáwọn. Ìjọ tí mo máa kọ́kọ́ mọ Àgbàlá Gabriel, ó lọ̀rọ̀ ìyá àbèjì ọmọ aráyé le. Ọjọ́ yẹn a ti rí ìyá àbèjì ọmọ aráyé le, a ti rí ní BBC Yorùbá. Tí ò lè sọ̀rọ̀, tó wà lórí bẹ́ẹ̀, tó yẹ pé everything ti change nípa system ẹ̀, gbogbo àkòtì kò lè sọ. Ẹ mọ̀, àwa tá a dẹ̀ fẹ́ràn ìyá àbèjì ọmọ aráyé le, torí pé ìyá àbèjì ọmọ aráyé le, ah, before then Àgbàlá ti wà in existence o. Ó ti máa ń sọ àwọn arúgbó kọ́lé fáwọn arúgbó, lọ gbé àwọn èèyàn nu gọ́tà oríṣiríṣi, ó ti máa ń wà. Mi ò dá sí rí, mi ò kò sí nǹkan tó kọ́ mi. Ó ti wà in existence before ìyá àbíjọ ọmọ aráyé le